الذين يعملون الصالحات أن لهم أجرا حسنا ماكثين فيه أبدا. وينذر الذين قالوا اتخذ الله ولدا ما لهم به من علم ولا لآبائهم. كبرت كلمة تخرج من أفواههم إن يقولون إلا كذبا. فلعلك باكع نفسك على آثارهم إن لم يؤمنوا بهذا الحديث أسفا. إنا جعلنا ما على الأرض زينة لها لنبلوهم أيهم أحسن عملا. وإنا لجاعلون ما عليها صعيدا جرزا. أم حسبت أن أصحاب الكهف والرقيم كانوا من آياتنا عجبا. إذ أوى الفتية إلى الكهف وقالوا ربنا آتنا من لدنك رحمة، ربنا آتنا من لدنك رحمة وهيئ لنا من أمرنا رشدا. فضربنا على آذانهم في الكهف سنين عددا ثم بعثناهم لنعلم أي الحزبين أحصى، أي الحزبين أحصى لما لبثوا أمدا. نحن نقص عليك نبأهم بالحق إنهم فتية آمنوا بربهم وزدناهم هدى. وربطنا على قلوبهم إذ قاموا فقالوا ربنا رب السماوات والأرض لن ندعو من دونه إلها، لن ندعو من دونه إلها لقد قلنا إذا شططا. هؤلاء قومنا اتخذوا من دونه آلهة لولا يأتون عليهم بسلطان بين فمن أسلم ممن افترى على الله كذبا. وإذ اعتزلتموهم وما يعبدون إلا الله فأووا إلى الكهف ينشر لكم ربكم من رحمته ويهيئ لكم من أمركم مرفقا. وترى الشمس إذا طلعت تزاور عن كهفهم ذات اليمين وإذا غربت تقرضهم ذات الشمال وهم في فجوة منه. ذلك من آيات الله من يهد الله فهو المهتدي ومن يضلل فلن تجد له وليا مرشدا. وتحسبهم أيقاظا وهم رقود ونقلبهم ذات اليمين وذات الشمال وكلبهم باسط ذراعيه.
الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسول الكريم سيدنا محمد وعلى آله وصحبه أجمعين وعلى من تبعهم بإحسان إلى يوم الدين. أما بعد، السلام عليكم ورحمة الله تعالى وبركاته. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, ọba àgbáńlá ayé, ọba tó já sí pé ní a lè dá ọpẹ́ rẹ̀ tán. Gbogbo ìgbà tá a bá ń dá, a máa dá títí láéláé náà ni, torí pé in ta'uddu ni'matallahi lan tuhsuha. Orí Ọlọ́run bó ti pọ̀ tó nínú ìgbésí ayé wa, tá a bá ní a máa kà á lé ní méjì, a ní lè kà á tán. Àìlè kà á tán yìí la máa fi dúpẹ́. A máa dúpẹ́ ni'matul khalqi, ìdẹ̀ra pọ́lọ́n tí ẹ̀ dá wa lẹ́dẹ̀ẹ́yàn, wa ni'matul Islam, ìdẹ̀ra pọ́ fún wa ní Islam, gbogbo èèyàn sì kọ́ ló fún. Wa ni'matul aqli, ìdẹ̀ra pọ́ fún wa ńlá káyà, àwa náà lè ronú ká mọ̀ tún ká mọ̀ yàtọ̀ sósì. Wa ni'matul basar, ìdẹ̀ra pọ́ ní káwa náà máa ríran táwọn kan ò sì ríran. Wa ni'matus sam', ìdẹ̀ra pọ́ wa náà ń gbọ́ táwọn kan ò sì gbọ́. Wa ni'matu al-mashi wa ma ila dhalik, ìdẹ̀ra pé àwa náà lè rìn. Wa ni'matul harakat, àwa náà lè ṣe sọ́tún, a lè ṣe sósì, tọ́lọ́hun ò sì fún àwọn kan láàyè ẹ̀. Ọba yìí a dúpẹ́ fún. Ọba tó jásí pé ní wa huwa yara wa yabsuru bila ayni, òun a máa rí nǹkan, a sì máa wò ó, bó tiẹ̀ jásí pé kò lójú báwa ti lójú. Ọba ní yasma'u bila udhni, òun a máa gbọ́ àmọ́ kò létí. Ọba tá à ń sọ yìí yatakallam biduni fam, òun a máa sọ̀rọ̀ àmọ́ kò lẹ́nu. Ọba tí ò lọ́wọ́ tí ò lẹ́sẹ̀, torí pé kí ni o, laysa kamithlihi shay'un fil ardi wala fis sama, a lè rí nǹkan kan fi jọ lábẹ́ sánmà àti inú lẹ́lẹ̀ yìí, torí pé ọba yẹn ọba tó yàtọ̀ ni. Lam yakun lahu kufuwan ahad, ọba tí ò lẹ́nìkan, kò jọ nǹkan kan, torí pé òun nìkan náà lọ́lọ́run, kò ṣeé júwe, kò ṣeé rí, kò ṣeé wò, torí pé Ọlọ́run ọba ni lọ́dọ̀ ààrẹ. A dúpẹ́ fún àwa tọrọ kẹ́gẹ̀ fún ẹni tí kẹ́gẹ̀ yẹn tọ́ sí, tó yẹ pé Ọlọ́run fúnra rẹ̀ náà ló parí ẹ̀san rẹ̀, Ànábì wa Muhammad sallallahu ta'ala alayhi wa sallam, abiyi ẹ̀dá, alápọ̀nyẹ ẹ̀dá. Ọlọ́run dákun bá wa kẹ́ Ànábì Muhammad, kó sì bá wa kẹ́ gbogbo àwọn ọmọ ẹlẹ́yìn rẹ̀ táwọn náà jẹ́ ní àpọ́nlé, àti gbogbo àwọn àlèhùnmọ̀ rẹ̀ àtàwọn tí wọ́n tẹ̀lé lànà rẹ̀. Kọ́lọ́run dákun jẹ́ káwa náà pẹ̀lú wọn tí táyé ó máa fi jáyé, àtìgbà tí òfin ní jẹ́ tẹ́mi òfin ní sí lára wa mọ́, àtìgbà tí ò ní jáyé tí tọ́jú ẹ̀san. Lẹ́yìn eléyìí a tún wá kíra wa lẹ́yìn ọmọ ìyá wa nú ẹ̀sìn akíwa ipe eléyìí tí ń fi dáa jùlọ nínú kíkí tí ò sí mi tó dáa tó, kíkí tó bá ọ̀sán mu, ó bá àárọ̀ mu, ó bá alẹ́ mu, ó bá bànújẹ́, ó bá àyè ìbànújẹ́ mu, ó bá àyè ìdùnnú mu. Bí yẹn bá ń rẹ̀ níbẹ̀ bá kí wọ́n bẹ̀ wọ́n máa fi dáhùn, tó sì já sí pé gbogbo kíkí náà ni wọ́n máa bá àyè kankan mu. Àmẹ́lẹ̀ yìí kò síbi tí ò bá mu pé assalamu alaykum wa rahmatulahi wa barakatu. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba tá a dúpẹ́ fún yẹn náà, ọpẹ́ rẹ̀ yẹn a lè dá tán. Lénìí ní tá a fẹ́ gbéyẹ̀wò láàrin ara wa kó sì máa jẹ́ ẹ̀kọ́ a ti rí lórí ètò wa, òun náà ni kí ni ipa tí àwọn kharafat, ní tá à ń pè ní kharafat náà ni àwọn ọ̀rọ̀ òròrí, bóyá kápẹ́ lálọ́ àwọn èèyàn rọ́ wọn rọ́ sínú ẹ̀sìn, bóyá níbi ìtàn àwọn ànábì Ọlọ́run, bóyá níbi ìtàn, bóyá ká sọ yìí pé kí láyà yìí torí ẹ̀ sọ kalẹ̀, àwọn èèyàn á máa rọ nǹkan kalẹ̀, wọ́n á máa rọ àgbékalẹ̀ fún. So wọ́n á máa rọ àgbékalẹ̀ fún tán àwọn ànábì Ọlọ́run, wọ́n á máa rọ àgbékalẹ̀ fáwọn nǹkan míì náà, tó sì já sí pé àwọn nǹkan yìí a bá wọn nínú Al-Qur'an, léyìí tó já sí pé míì kò yẹ ká bá ń bẹ̀. Kódà tá a bá ń wo àwọn tafasirul Qur'an, àwọn àtúmọ̀ táwọn àáfàá tú kalẹ̀, ẹ rí i pé lórí ètò kan mo jẹ́ kó yé wa wípé tafasirul mufassirin laysat hujja lil Qur'an, ní táwọn àáfàá onítẹ̀fsírì tú kì í ṣe àwíjàre Tàbí táwa máa pè ní ẹ̀rí fún ìtumọ̀ alukur'ani rárá. A máa rí nínú rẹ̀ tí ó máa ṣe dédé bọ́lọ́run bá ti gbé nǹkan ẹ̀ kalẹ̀, a sì lè rí nínú ẹ̀ tí ò ní ṣe dédé, tá a mú tá a yọ kú òpó eléyìí kò lè lọ bẹ́ẹ̀. Ìyẹn ló jáde pé a máa ra àwọn ìtàn míì, wọ́n máa pè wọ́n ní al-Israiliyat. Israiliyat làwọn ìtàn tí yẹ pé àwọn Israelite, àwọn Yahudi tí wọ́n wá gba Ìsìláàmù lọ́sàn-án gan lẹ́yìn tá nàbí ò sí láyé mọ́, àwọn làwọn ronú pé tọ́ àyàtẹ̀ ẹ̀ka yìí, Ọlọ́run ọba sọ̀rọ̀ ànábì báyìí nínú Al-Qur'an, nínú ìwé tiwa náà Ọlọ́run ọba sọ báyìí, wọ́n wàá mú tàn yẹn wá, á gbà lọ́wọ́ wọn. Bí yẹn bá sì gbọ́ mi, èyí wò pé astaghfirullah alazim, ọ̀tọ̀ ní Al-Qur'an ó máa sọ, ọ̀tọ̀ làwọn ìtàn tí àwa náà máa pa. Bó tiẹ̀ já sí pé gbogbo ìtàn kọ́ lọ́lọ́run máa pa. Tabawa Al-Qur'an, Ọlọ́run sọ fún anabi Musa sallam yìí pé àwọn ànábì Ọlọ́run ọba yìí o, minhum man qasasnahum alayk wa minhum man lam nuqsus. Àwọn kan bẹ apàtàn wọn fúnra ànábì, àwọn kan sì ń bẹ àpàtàn wọn. Ẹ rí i pé àtàwọn tọ́lọ́run bá pàtàn wọn fún ànábì àtàwọn tí ò pàtàn, gbogbo wọn làwọn àfa àkọ́tàn wọn sínú tafsir Qur'an. Níbo la ti wá rí nígbà tọ́lọ́run bá pa ìtàn náà tí ò pa fún ànábì? A antum a'lamu amillah? Ìbéèrè ni pé ṣáwa la wá nímọ̀ jù ni àbọ́lọ́run ló nímọ̀ jù wá lọ, tá a fi ń sọ kọjá dédé ntọ́lọ́wọ́n bá sọ fún ọ̀nà Qur'an? Eléyìí náà pẹ̀lú àwọn mashakil, àwọn wàhálà, àwọn rújú àtàwọn àwọn tó jẹ́ pé ó kojú àwa mùsùlùmí inú ẹ̀sìn tó fi ń já sí pé lẹ́ni a máa rí pé a máa rí àwọn ikhtilafat láwọn ibi tí ò yẹ ká ti takora wa, ká yapa ara wa, a máa yapa ara wa ń bẹ̀. Kọ́lọ̀ ń kó ṣe dáadáa fún wa. So ẹ rí i pé ìtàn látòrí ànábì wa Adam, bọ́lọ́wọ́n bá ṣe dé ayé, Ọlọ́run bó máa sọ. Àmọ́ Qur'an kì í ṣe ìwé tó já sí pé nípa pín ìtàn ló fẹ́ sọ, bí kì í ṣe pé ó fẹ́ júwe Ọlọ́run, ó fẹ́ ká kẹ́kọ̀ọ́, ó fẹ́ fún wa níwòye. Kì í pé bóyá kó pàtàn kítàn dùn lọ́lọ́run fẹ́ wí fún wa. Àwa làwọ̀ wa máa wá bá ṣe fi iyọ̀ sí i, tá a fata sí i kó lè dùn. Gbogbo ń tọ́lọ́run ò bá sọ, á gbìyànjú, á fẹ́ wí fáwọn èèyàn torí kó lè dùn, tó tiẹ̀ já sí pé kò síbẹ̀. Àbí ká wá lọ sórí wípé alikisos, ìtàn, àwọn ìtàn lọ́dọ̀ àwọn Lárúbáwá máa pè ní kísọ̀, alikisọ̀ ìtàn, wọ́n á máa lo plural ẹ̀ ní kísọ̀s, àwọn ìtàn. Tàbá wá wò á rí i pé wọ́n ń pe kíní kan ní ostora. Ostora ni àwọn àlọ́ táwọn èèyàn rọ kalẹ̀ léyìí táwọn kèfèrí tí wọ́n ń try láti máa jẹ́ ká nẹ́bí yé pé gbogbo ohun tó ń sọ yìí illa asatirul awwalin, pé á irọ́ táwọn kan pa kalẹ̀ lánàá, ìrònú wọn nira nẹ́bí ń gbé wa. So tálùkùránì yìí sì ṣe ìwé ìrònú, ìwé tó sọ̀ kalẹ̀ látọ̀dọ̀ Ọlọ́run ọba ni. Kọ́lọ́n dáhùn kó ṣíjú àánú wa. Káwá wò pé ìtàn nínú ẹ̀sìn, kódà Maulana Sheikh Adam rahimahullahu ta'ala, wọ́n bá wa pín tá ń pè ní ìtàn tó wà ní alukur'an, wọ́n pín sọ́nà mẹ́rin, tàbí ká sọ pé ìtàn nínú Islam àwọn pín sí mẹ́rin. Ìpín tí wọ́n pín sí yìí, wọ́n sì rí ẹ̀rí fún wa nínú alukur'an, wọ́n sì rí àwọn àpèjúwe náà tí wọ́n fún wa. Tá a bá lọ ka tírà àwọn kan tí wọ́n ń pè ní Tarikhu Da'wa Bayna al-Ams wal-Yawm, Tarikhu Da'wati ila Allahi bayna al-Ams wal-Yawm, àwọn ìtàn ojú ọ̀nà bí wọ́n ti máa ń pe àwọn èèyàn sójú ọ̀nà Ọlọ́run láàrin àná àtòní. Ọlọ́run dákun jẹ́ àrí bàbá náà, Ọlọ́run dákun bá wa ṣàlékún kẹ́ẹ̀gẹ́ fún wọn. Aljanna Firdaus ni wọ́n wà, Ọlọ́run tó bọ̀ bá wa lékún kẹ́ wọn. So bákan náà, àwọn tí wọ́n á ṣẹ́kù ń bẹ̀ lẹ́yìn tí wọ́n ń jẹ́ ọ̀gá wa Maulana Sheikh Abibalahi Adam Abdullahi Al-Ilori, Ọlọ́run jẹ́ ọ̀gùn lẹ́mìí fún wa. Ká má fa ọ̀rọ̀ gùn, aṣàdúà fáwọn mọ̀yàmọ̀yà tá a máa ń sábà ṣàdúà fún, látòrí Maulana Sheikh Adam Abdullahi Al-Ilori Al-Alami Al-Afiriki, Ọlọ́run bá wa kẹ́ bàbá náà. Maulana Sheikh Kamaluddin Al-Adabi, Ọlọ́run bá wa kẹ́ wọn. Maulana Yusuf Al-Abuwaji, Ọlọ́run bá wa kẹ́ wọn. Ládàáyárí Maulana Mustapha Saglulu Zanuzi rahimahullahu ta'ala. Gbogbo àwọn àfáà tí wọ́n ti lọ, tí wọ́n gbìyànjú sójú ọ̀nà Ọlọ́run, tá a mú omi ẹ̀kọ́ lára wọn, lára kíkà, lára gbígbọ́, lára àmọ̀ràn, Ọlọ́run bá wa ṣàlékún kẹ́ẹ̀gẹ́ fún wọn. Àwọn tí wọ́n kù láyé, Ọlọ́run bá wa ṣe wọ́n pẹ̀lẹ́pẹ̀lẹ́, má jọ̀ rí nira lọ́la la ilaha illallah. Bàbá wa ṣàlàyé fún wa taqsimul kisos ila anwa'in, wọ́n ní ìtàn pín sọ́nà oríṣiríṣi. Wọ́n wá ní wọ́n indi, àmọ́ lọ́dọ̀ tèmi tí ń jẹ́ Maulana Sheikh Adam Abdullahi Al-Ilori, wọ́n ní annahu yumkin taqsimul qisas ila arba'ati anwa'in. Ẹgbẹ́ bí bàbá ti ṣàlàyé, bàbá ní taqsimul qisas ila anwa'in, Pípín ìtàn ó pín sóríṣiríṣi o. Àmọ́ wà indi, lọ́dọ̀ tèmi, pé annahu yumkin taqsimul qisas ila anwa'in, ila arba'ati anwa'in. Ó rọrùn ká sọ pé ọ̀nà mẹ́rin ló pín sí. Bàbá wa ní al-awwal, alákọ̀ọ́kọ́ ni ká sọ yìí pé ahsanul qisas, ahsanu al-qisas, èyí tó dáa jù nínú ìtàn. Ahsanul qisas, èwo ni ìtàn tó dáa jù nínú ìtàn tá à ń pè ní ahsanul qisas? Wa huwa qisasul Qur'an. Òun náà làwọn ìtàn tá a bá pàdé nínú al-Qur'an tọ́lọ́wọ́n bá sọ kalẹ̀ fún anabiwa Muhammad sallallahu alayhi wa sallam, kakisọti sayyidina Yusuf alayhi salam, bí ìtàn anabi Yusuf, kakisọti Adam, bí ìtàn anabi wa Adam, kakisọti Yunus, bí ìtàn anabi wa Yunus, wa ma ila dhalik min kisasil anbiya. Dé ìpọ́lọ̀ fún rẹ̀ gan sọ súra kan nu Qur'an, ó pè ní súratul Qasas, súra tọ́lọ́run ti pa ìtàn àwọn ànábì Ọlọ́run. Ọlọ́run bá wa ṣàlékún dáadáa fún wọn. Bàbá mú ẹ̀rí wá pé tí a bá dẹ̀ wà Al-Qur'an, Ọlọ́run gan sọ fún wa pé Allahu nazzala ahsanal hadith. Ọlọ́run ọba ní máa sọ èyí tó dáa jù nínú ọ̀rọ̀ ní máa sọ kalẹ̀, léyìí tó ń fún wa láǹfààní pé èyí tó dáa jù nínú ọ̀rọ̀ láyé inú Al-Qur'an ló wà. Sọkọlọ̀ ń dákun já gbé èyí tó dáa jù nínú ọ̀rọ̀. Wọ́n wá ní athani, ìpele ẹlẹ́ẹ̀kejì tá a lè pín ìtàn sí, a rí i pé wọ́n ń pè kan ní aghrabul qisas. Aghrabul qisas, àwọn aghrabul qisas náà láyé pé àwọn ìtàn tó wà garaib tí ẹ pé tá a bá gbọ́ yóò máa jẹ́ àjòjì. Wa huwa ma jaha fil ahadithi annabawiyya. Òun náà làwọn ìtàn tí ẹ pé ibi tá a rí inú àwọn ìtàn àwọn ànẹ́bí Ọlọ́run. So a rí inú ìtàn táwọn tá a rí nínú àwọn ahadith pé àwọn ọ̀rọ̀ yìí wọ́n là nẹ́bí ló wí. Lápẹẹrẹ, kàkí sọtẹ ashabil ghar, gẹ́gẹ́ bí ìtàn àwọn tí wọ́n ń pè ní ashabul ghar. Àwọn ashabul ghar yìí, àwọn náà làwọn tí wọ́n sá wọnú wò kan nígbà tí jíjà tátẹ́gùn tó wá yí òkúta tó yí lé ojú wò tí wọ́n wà. Á rí i pé ìtàn yìí náà kó gún jù, kò sì kúrú jù, ó wà níwọ̀ntúnwọ̀nsí, kò sáṣejù nínú rẹ̀. Á rí irú ìtàn bẹ́ẹ̀. Athalith, ọ̀nà ẹlẹ́ẹ̀kẹta, a máa rí i pé akidhabul qisas. Ẹ rí i pé ìtàn di mẹ́ta. Ahsanul qisas, èyí tó dáa jù nínú ìtàn láyé tẹ́nìkan ò lè ṣeyèméjì lórí ẹ̀. Agharabul qisas, èyí tó yẹ pé ẹnu ànábì láti gbọ́, bí irú tàn àwọn asabu algar. Ẹlẹ́ẹ̀kẹta, akdhabul qisas, èyí tá a lè sọ pé òun náà lọ gáárọ̀ nínú àwọn ìtàn pé bàbá ńlá arọ́ lélẹ́yìí. Irú ìtàn báyìí, wa huwa ma suyagha ala alsinatil hayawanat, òun náà ní irú ìtàn tí wọ́n máa gbà wá fún wa látòrí àwọn ẹranko. Lápèjúwe, a rí i pé ìtàn kan bẹ tí wọ́n lànà mọ̀ sẹ́lẹ̀m, wọ́n ló rìn lọ́nù gbóúnjọ́ kan, ó wá bá ẹran kan nù pàkúté, àwọn kan pè é lẹ́gbìn, wọ́n lẹ́rìn ní wá ń sunkún. Ànábì wá bi léèrè pé kí ni ń pa á lẹ́kún, ó wá lóun ṣẹ̀ṣẹ̀ bímọ ni, àwọn ọmọ òun ó sì mú ọmú, òun ó ti mọ òun fẹ́ fún wọn lọ́mú, kódà tóun ó bá padà wá kó sínú pàkúté padà. Wọ́n lànàbì wá ń bi léèrè pé dákun, ṣé bí n bá tú ọ lẹ̀ ó padà wá kí n fi ọ sínú pàkúté padà? Wọ́n lẹ́ran yìí náà sì ṣàdéhùn pẹ̀lú ànábì wípé òun ó padà wá. Ẹran yẹn wá lọ bẹ́ẹ̀, lẹ́lẹ́ran wá dé, ẹni ò ní pàkúté ńgbò dé, ó rí i pé ó bá ànábì nídìí pàkúté. Ó wá ń béèrè lọ́dọ̀ ànábì kí ló dé, lànábì wá ṣàlàyé fún. Lẹ́ran bá nítọ̀ tó ń fojú rẹ̀ rí, bẹ́ẹ̀ràn yìí ò bá padà wá, wàláhì òun ò ní gbà. Wọ́n nígbà wáyá ó fẹ́ sú ànábì náà pé ah, ṣé ìṣe pẹ́ran yìí ò ní padà wá máa ń gbòóyà. Lẹ́ran yẹn bá dé tẹ̀jẹ̀tẹ̀jẹ̀ lára, ló bá dé, ló bá dé, ló bá tún gbẹ́sẹ̀ kalẹ̀ báyìí, lànàbì bá tún dẹ pàkúté ní, ló bá ṣí ojú ẹ̀, lẹ́ran ní bá kí ẹsẹ̀ bọnú pàkúté. Ah, lọ́lọ́dẹ yẹn wà wọ́n pé ah, la ilaha illallah, ah, irú èèyàn báyìí ń bẹ, ànábì Ọlọ́run sì ni ọ́. Ashhadu an la ilaha illallah wa ashhadu anna Muhammadan rasulullah. Tá a bá gbọ́ àrí pé akidhabul kisos, èyí tá a lè pè ní bàbá ńlá arọ́ pé ẹranko kan ó bá nẹ́bí sọ̀rọ̀ o, òun àtànẹ́bí jọ ṣàdéhùn pẹ̀lú wọn. Irú àwọn ọ̀tàn bẹ́ẹ̀ náà pọ̀ lọ bá nì tí ẹ pé tí wọ́n bá ń pa fún wa yóò mọ wúwa lórí inú wo mọ dùn bẹ́ẹ̀. Irọ́ sì ni èyí tá a máa pè lálọ́ bí ìgbà tá a bá ń sọ̀rọ̀ ìjàpá àti ìyẹn níbo. Nígbà táwa náà wà ní kékeré tí wọ́n bá ní ìjàpá lọlé àná, àwa rò pé tàn yín. Nígbà táwa dàgbà làwa mọ̀ pé ìjàpá èyí yìí ṣé lèyí ni ó lọ́ọ́ fẹ́ yàwó tí ó máa dé ìfọkọ́mọ́ fìlà. A mọ̀ pé n tí wọ́n ń pè ní akidhabul kisos, bàbá ńlá arọ́ nínú àwọn àtànú ni.
Èyí tó wá jẹ́ lẹ́ẹ̀kẹrin, òun náà ni antanal kisos. Antanal kisosi wa huwa ma yad'u ila irtikabil ma'asi. Òun náà ní ìtàn tó lè mú ènìyàn tí ó mú yàn ṣẹ lọ́hùn, tẹ́ pé bí yàn bá gbọ́ ìtàn náà tán, yóò mú yàn dé pé èèyàn ó máa rò pé tó bá a bá dẹ́ṣẹ̀, ittikalan ala rahmatillah, èèyàn tún lè ráàánú Ọlọ́run lára ẹ̀ṣẹ̀ yẹn. Aw ma yad'u ila al-khumul wal-kasal, irú tẹ̀nì léyìí tó lè kó súsú àti rójú tó lè kó báyàn lápẹ̀rẹ̀. Ẹgbọ́rú tàn yìí o, ma yad'u ila irtikabil ma'asi ittikalan ala rahmatillah. Àwọn ìtàn jẹ́ pé bí èèyàn bá gbọ́, ó lè pé èèyàn lọ bí pé èmi náà fẹ́ yapa Ọlọ́run, pé àánú Ọlọ́run ó bá mi bí n bá yapa rẹ̀. Àti wípé aw ma yad'u ila al-khumul, àmọ́ àbí irú tàn tí ó sọ̀yàn dọ̀lẹ́, kó jẹ́ kéèyàn kúròjú, tí ẹ bẹ́ kò ní jẹ́ kéèyàn súnmọ́ Ọlọ́run tó bó ti yẹ kó súnmọ́. Imtithalan li awamiril hawa, eléyìí ó lè fún yàn láǹfààní kéèyàn fẹ́ tẹ̀ ló fẹ́nu. Wa su'u ta'wil, eléyìí lè fún yàn láǹfààní kéèyàn tú ọ̀rọ̀ yẹn síbi tí ò da. Lápẹẹrẹ, àdìsù kan bẹ́ẹ̀ nù Sahih al-Bukhari rahimahullahu ta'ala, wọ́n mú àdìsù yẹn wá, wọ́n là Nabi sallallahu alayhi wa sallam, wọ́n ló sọ fún wa yìí pé arákùnrin kan min Bani Israel, wọ́n ní nínú àwọn Bani Israel ni. Awalan, anabi ò bá arákùnrin náà láyé, anabi èyí sì sọ ọmọ Bani Israel, anabi ò sì sọ yìí pé mo gbọ́ tán nì lẹ́nu lágbájá, kìí sì ṣe pa anabi sọ fún wa pé Ọlọ́run ló sọ fún mi tàbí Jibril ló wá fún mi nírò. Báwo ni wọ́n ṣe pàtàn náà? Wọ́n lárákùnrin náà jẹ́ ẹni tí máa ń pààyàn káàkiri. Ó wá pààyàn títí títí títí, ó wá pààyàn dé 99 ẹ̀mí ló pa, ó wá jẹ́ 99. Arákùnrin yìí wá wò wípé ṣé òun tiẹ̀ lè ránu Ọlọ́run, ṣọlọ́run lè foríjì òun níbi tó ń pààyàn dé yìí? So wọ́n wá nítọ̀ tó bá jẹ́ bẹ́ẹ̀ ń gbà náà, lọ wá ẹni Ọlọ́run ọba kan lọ. Wọ́n wá júwe àfa kan fún ẹni yẹn, já àfa tó mọ Ọlọ́run. Ó wá lọ bá àfa nì, ó wá bi àfa yẹn léèrè yìí pé ah, qad qataltu 99 nafsan, mo ti pa ẹ̀mí tó dín kan lọ́gọ́rùn-ún, mo wá fẹ́ béèrè pé ali min tawba, ṣọlọ́run lè foríjì mi bí n bá ní mi ò pààyàn mọ́? Làáfà yẹn bá sọ pé ah, lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́, ò lè rà foríjì o. Lárakùnrin yìí bá tún mú àfa fúnra rẹ̀, ló bá tún pa, lẹ́mí bá pé 100 mọ́ ẹni yẹn lọ́wọ́. Wọ́n wá ní lẹ́yìn yẹn lárakùnrin yẹn wá gbọ́ wípé ah, ìlú kan ń bẹ, wọ́n máa ń sin lọ́hùn ń bẹ̀ gan, pé bóyá tó ń bá ní kó mọ́ ọ lọ ìlú ni, bóyá òun lè ráàánú Ọlọ́run. Wọ́n ní bá ń lọ, ní bá ń lọ, ní bá ń lọ, ńgbò wá kú díẹ̀ kó dé ìlú ni, wọ́n lọ́lọ́jọ́ wá dé, títan wá dé bá, ló bá kú. Wọ́n nígbò wá kú làwọn màláìka Ọlọ́run, wọ́n ní màláìka tó rahama wa màláìka tó azab, àwọn màláìka tí wọ́n máa ń fìyà jẹyàn àtàwọn màláìka aláàánú, wọ́n wá dé, wọ́n bẹ̀rẹ̀ sí ní jà sí òkú rẹ̀. Àwọn màláìka tó rahama, àwọn làwọn làwọn ò gbé, àwọn màláìka tó azabi, àwọn làwọn làwọn máa gbé. So wọ́n wá bẹ̀rẹ̀ sí ní jà. Nígbà tí jà yìí wá pọ̀, Ọlọ́run wá rán màláìka Jibrilu alayhi salam wípé tọ́ kó lọ bá wọn yanjú ẹ̀. Wọ́n wá béèrè ọjọ́ lọ́wọ́ wọn. Àwọn màláíkàtul àzáàbí ní òkú àwọn ẹni, torí pé ní ìyá ni, ẹlẹ́ṣẹ̀ ni. Àwọn màláíkà aláàánú ní òkú àwọn ẹni, torí pé ní àánú ni, kì í ṣe ẹlẹ́ṣẹ̀ mọ́. Ok, wọ́n wá fà á lọ títí, wọ́n wá nígbà tí wọ́n wá dájọ́ ni wọ́n wá béèrè pé tọ́ tó bá wá jẹ́ bẹ́ẹ̀ ńgbà náà, ẹ wo ibi tí ń ti ń bọ̀ wá síbi tí ń lọ, èyí tó bá súnmọ́ jù ní kí wọ́n fi dájọ́ ẹ̀. Wọ́n á rí i pé dèdè ní tó kù kó wọ̀ ìlú yẹn kò ju ká gbé ẹsẹ̀ kan kó wọ̀ ní ìlú yẹn lọ, ni wọ́n bá fi ilẹ̀ wípé ó dẹ̀ ní ìkẹ́. Àwálá tá a bá wò ó, á rí wípé ìtàn yìí eléyìí lè múyàn kó ronú àti yapa Ọlọ́run. Tá àṣé bí yẹn bá pààyàn tó bá pọ̀, bí yẹn bá padà wábì kan tó bá já ìyanu, yóò lọ bẹ̀. Àwàlá, ẹ jẹ́ ká wo ìtàn yìí. Àwọn kan wípé lọ́dọ̀ àwọn Bani Israel, ṣọ́lọ́run fún wọn lófin àbí wọn lófin? Ṣé wọ́n lólórí tàbí wọn lólórí táyé ó fi wá gbẹ nìkan tí ó mọ pààyàn? Tálùkùránì dẹ̀ sọ fún wa yìí pé katabna ala Bani Israel, asọ́dòfin fún àwọn Bani Israel yìí pé anna man qatala nafsan, pé bí èèyàn bá pa ẹ̀mí kan, faka annama qatala nasa jami'an, ó dàbí ẹni tó pa gbogbo àgbáńlá ayé ni. Wa man ahyaha, bí èèyàn bá sì yí ẹ̀mí kan, faka annama ahya nasa jami'an, ó dàbí ẹni tó yé gbogbo ẹ̀mí ni. Léyìí tó fi hàn yí pé lọ́dọ̀ àwọn Bani Israel, Ọlọ́run gan ti kọ́ sọ́dọ̀ wọn pé An-nafsu bin-nafsi, ẹ̀mí sẹ̀mí ni, al-aynu bil-ayn, ó wà ní òfin wọn. So báwo lẹ́ni yẹn ṣe wá fẹ́ máa pààyàn tí ò ní sófin fún? Irú ìtàn báyìí ó wà nù Sahih Bukhari. Ẹ rí i pé irú ìtàn bẹ́ẹ̀ kìí ṣe ìtàn tó lè fún yàn láǹfààní pé à èèyàn fẹ́ súnmọ́ Ọlọ́run, eléyìí lè fún yàn láǹfààní kó yapa Ọlọ́run. Ìtàn nìyẹn nínú ìtàn ẹlẹ́ẹ̀kẹta. Nínú irú ìtàn míì, èmi lèmi múrú àpèjúwe wá, èyí tí Mawlana Sheikh Adam tó mú wá lápèjúwe ni pé wọ́n ní wa min dhalika ma yarwi aw ma yurwa an al-ba'd al-mashayikh as-sufiyya. Wọ́n lóun náà nínú irú yìí tí wọ́n gbà wá lọ́dọ̀ àwọn kan nínú àwọn àgbà àfà tí wọ́n jẹ́ àwọn àfà onísúfí láàrin àwọn àti mùrídí wọn, pé àfà yẹn ṣéwù ni, ó wá fẹ́ dán ọmọ mùrídí ni, ó fẹ́ dán wò láti mọ̀ bóyá ìkìláàsù ń bẹ lára àbí kò sí. Faqala lahu dhata yawmin, ní ṣéwù bá sọ fún jọ́nà yìí pé ya fulan, ìrẹ́ lágbájá, ara'ayta law amartuk an ta'tini birasi abik atuti'uni, ìjẹ́bi ń bá pa ọ́ láṣẹ yìí pé kó o lọ́ọ́ gé orí bàbá rẹ wá, ṣé ó tẹ̀lé àṣẹ mi àbó ní tẹ̀lé àṣẹ mi? Wàláálí mùrídìí sì gbọ́dọ̀ tẹ̀lé àṣẹ ṣéwù kó má yapa Ọlọ́run. Ni mùrídìí bá dá ṣéwù lóhùn yìí pé naam, òun ti ṣe tán. Kọ́ọ̀lì ni mùrídìí bá ni ṣéwù bá sọ fún mùrídìí pé fadhhab min al-hal fil hal wa'tini birasi abik, ó yá máa lọ báyìí, lọ́ọ́ gé orí bàbá rẹ wá. Fadhahaba, ni mùrídìí náà bá lọ, wa kana fi ghasaqi al-layl, ó sì jẹ́ lọ́gànjọ́ òru, wa dakhala ala abihi wa ummihi fawajadahuma yaqdiyani hajatahuma az-zawjiyya. Ńgbà tí mùrídìí wọlé lọ́gànjọ́ òru, ó bá bàbá rẹ̀ àti ìyá rẹ̀ táwọn méjèèjì sí wọ́n jọ ń ṣeré lọ́kọláya lọ́wọ́. Falam yata'akhkhar hatta daraba abahu bisayf, kò tiẹ̀ bójú ẹ̀yìn rárá, kò fi rọ́ra tó fi mú idà, ó sì gé orí bàbá rẹ̀, ó sì gé bọ́lẹ̀. Wa ata bihi li shaykh, ló bá gbé orí yẹn, ló bá gbé wá bá ṣéwù. Faqala lahu way'ak, ní ṣéwù wá ń bá wípé ah ah, irú ayé wo rè, way'ak, kí ló sún ẹ sílẹ̀ tó ṣe yìí? Innama kuntu masihan, èmi kàn ń dá para ni, kìí ṣe pé mo mọ̀ọ́mọ̀ mi ò, kìí ṣe pé mo dídì sọ yìí pé kò lọ́ọ́ gé orí bàbá rẹ̀ wá. Faqala lahu al-muridi, ní mùrídù bá sọ pé amma ana fakullu kalamuka indi haqqun wa qawlun faslun, gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ bá sọ lọ́dọ̀ mi òdodo ni o, kódà kò sí rọ́ńbẹ́, kò sí èyí tẹ́ ẹ sọ tẹ́mi ò ní mú ṣẹ. Thumma qala lahu shaykh, ní ṣéwù bá sọ fún yín pé unzur, ìwọ náà wò, huwa rasu abik, ìjẹ́ orí bàbá rẹ lélẹ́yìí tó gbé kalẹ̀ yìí. Fa nazara al-muridu fa idha huwa ras ilij, rasa ilij min al-uluj kana yati ummahu inda ghiyabi abi. Wọ́n ní ọmọ náà bá wo orí ni, ló bá rí gbà orí ìkan nínú àwọn àlè tí wọ́n máa wáyà ń wálé nígbà tí bàbá rẹ̀ ò bá sí nílé ni. Wa kushifa sheikh bidhalik, wọ́n wá fún ṣéwù ní káṣàfi, ìyẹn ló wá mú ṣéwù tó bá yá sí pé ó wá rán mùrídìí lọ kó lọ́ọ́ pa á láti lè mọ̀ bóyá olódodo ni tàbó ní ikhlas. Tá a bá wọnú ìtàn yìí, wọ́n lè bá nínú Kitabul Ibris. Tẹ́ bá wọnú ìtàn yìí, eléyìí yóò ní tó fẹ́ kọ́yàn kọjá yìí pé kó múyàn yapa Ọlọ́run. Irú àwọn ìtàn yìí wọ́n pọ̀ nínú Ìsìláàmù bẹ́ẹ̀, á bá lọ́dọ̀ àwọn sùnníyà bẹ́ẹ̀, á bá lọ́dọ̀ àwọn sùfíyà bẹ́ẹ̀, á sì bá lọ́dọ̀ àwọn míì náà lára àwọn tí wọ́n rọ ìtàn kalẹ̀ sínú Islam. Ikhwatul iman, ẹ̀yin tẹ́ ẹjọ́ mọ̀ ẹ̀yà wa nínú Ọlọ́run, ẹ wo ohun tí mo kà á lẹ̀ yìí. Ahsan al-qisas, ìsàn tó dáa jù láyé ní ìtàn tá a bá kà nínú al-Qur'an, dúnà siyada wà dúnà naqs, tá a ní fi kún tá a sì ní yọkú ń bẹ̀. Ìtàn ẹlẹ́ẹ̀kejì ní agrabul qisas, agrabul qisas, wọ́n yẹ pé ó wà garaib, a máa jájòjì létí láti gbọ́ náà ní irú ìtàn tá ànábì bá pa fún wa. A rí i pé nínú ẹ̀ a rí míì, a rí i pé tọ́ ó lọ bẹ́ẹ̀ tí ó sì yapa ń bẹ̀. Bákan náà a máa rí i pé akidhabul qisas, bàbá ńlá arọ́ tàn làwọn gbogbo tàn tó bá ti ní í ṣe pẹ̀lú àwọn ẹranko, ẹranko kan ń sọ̀rọ̀, ó padà ànábì ńjọ́ kan, ànábì sọ fún pé kinní kan, àbá ànábì Ọlọ́run kan pẹ̀lú ẹranko kan, gbogbo orú tàn bá ní bàbá ńlá arọ́ ni. Arábẹ̀rún ẹlẹ́ẹ̀kẹrin òun náà ni antanel kisos, àwọn ìtàn tí ò tiẹ̀ ṣe é máa gbọ́ sétí, èyí tó yẹ pé ní yóò mú yàn ṣẹ lọ́hùn.
Bí irú ìtàn yìí pé àtúgbọ́ kan náà nínú àdìsọ ànábì Muhammad sallam tí wọ́n lánàbí sallam, wọ́n ló pẹ́ nìkan jọ́ kan, ó béèrè lọ́wọ́ rẹ̀ yìí pé nínú èmi àti bàbá rẹ̀, ta lẹni tó fẹ́ràn jù? Ẹni yẹn wá sọ fún ànábì yìí pé ìwọ mo fẹ́ràn jù bàbá mi lọ. Ànábì wa ní kó lọ gé orí bàbá rẹ̀ wá. Lòun náà wá sáré ní bá ń lọ, ní bá ń lọ. Ànábì wa ní kan sáré lé padà bóun fẹ́ dán gbàgbọ́ ẹ̀ wò ni. Kódà mo rí kan nínú àwọn ìjọ tí wọ́n máa ń pèpè sẹ́sìn káàkiri ayé, táwọn náà máa lọ tí wọ́n máa bọ̀. Lọ́jọ́ tá à ń wí, billahi alladhi la ilaha ghayruhu, wallahu shahid, Ọlọ́run ọba mo fi jẹ́rìí ara mi. Ntí wàkà ń yà ni ó ṣẹlẹ̀ tí mo rí. Ọmọ náà àti bàbá bàbá rẹ̀ wọ́n ní gbọ́n mi sí gbọ́n mi ò tó. So níjọ́ náà bàbá rẹ̀ wá wá sí mọ́ṣáláṣí láàrin àwọn jàmọ́ láti wá fi ẹjọ́ rẹ̀ sùn. Làwọn kan bá pè nú àwọn ọjọ́ wọn wípé bàbá bàbá rẹ̀ ó wà mọ́ṣáláṣí ń fẹjọ́ rẹ̀ sùn lọ́wọ́ o. Wallahi alazim, àfáà yìí dẹ̀ yọ àdá, ó dẹ̀ ń sáré lọ mọ́ṣáláṣí pé òun ó sọ orí bàbá bàbá òun kalẹ̀. Lọ́jọ́ tá à ń sọ yìí, bóyá tí wọ́n bá mú un dání ni, bóyá yóò ti pa bàbá bàbá rẹ̀ ńjọ́ náà. Ẹni tí mò ń sọ yìí ń bẹ láyé dìsìn, ó wà láyé lára àwọn tí wọ́n ń ṣe, tí wọ́n jẹ́ dárín táwọn náà máa ń lọ ni. Mi ò fẹ́ sọ irú ìjọ tẹ́ni yẹn wà kó má máa dàbí pé bígbà tí yẹn ń ta àbùkù sínú ìjọ náà, torí pé bó ṣe wà nínú lìkì náà ló wà nínú gbàjà, kò síbi tá àti lè réèyàn kéèyàn. Ọlọ́run dákun ṣe wá léèyàn rẹ̀, kọ́lọ́n kó ṣe dáadáa fún wa. Eléyìí ń jẹ́ àwọn àpẹẹrẹ tá a lè máa rí lára pé níbo là ń lọ gan lára ń tà ń pè ní ìtàn Anabiwa Muhammad sallallahu ta'ala alayhi wa sallam. Nígbà tá anabi Muhammad tó wà láyé tó ń kọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́, bá anabi bá ń tú alukur'an, ibi tá a ti kọ́kọ́ níṣòro ni pé ìjẹ́ gbogbo kur'ani là anabi tú fáwọn sahaba. Àwọn kan sọ yìí pé gbogbo tí ń bẹ lálùkùránì lànàbí sàlám ló tú. Àwọn kan ní rárá. Lára àwọn tí wọ́n ní gbogbo ń tà nẹ́bí tú pé gbogbo kùránì ló tú kalẹ̀, nínú wọn ni àfọwà Maulana Ibn Taymiyyah rahimahullahu ta'ala wa. Bó tiẹ̀ jásí pẹ́ẹ́rì tí wọ́n mú wá kò fẹ́ sí rinlẹ̀ tó tààrà àwọn àbá tí wọ́n ní rárá o, gbogbo nǹkan kọ́ là nẹ́bí tú, ẹnu wọn bá tà nẹ́bí tú náà ní tó bá rú àwọn sàhábà lójú tí wọ́n gbọ́ yé nínú àwọn èdè kankan tálùkùránì máa ń mú wá tí ó bá wọn náà lójijì, torí pé èdè wọn ní Ọlọ́run sì lóun sọ kùránì kalẹ̀ nínú èdè Lárúbáwá torí kó lè yé wọn, torí pé wọn àrùn òjíṣẹ́ sí wọn rí. So Ànábì sàlám nínú àdìsù ànábì kan, torí pé Alukùránì sọ fún wa pé kúl jẹ́ ànábì ní Ọlọ́run ní kúl jẹ́ al-aqu, sọ fáwọn èèyàn yìí pé al-aqu òdodo ti dé o. Kí lòdodo? Òun náà ní alukur'an wa za'aqal batil, gbogbo ronú kò sáàyè fún mọ́ pé ẹnìkan sọ yìí, ẹnìkan sọ tọ̀hún, innal batila kana zahuqa, torí pé níjọ́ tó lódodo bá ti dé báyìí, a gbọ́dọ̀ mú irọ́ kátẹ́rì. Ibi tálùkùránì bá ti ń sọ̀rọ̀, ọ̀rọ̀ kankan ò tún gbọ́dọ̀ dún bẹ̀ mọ́ rárá. Kódà bálùkùránì bá ti ń sọ̀rọ̀, kódà ọ̀rọ̀ ànábì gan a gbọ́dọ̀ gbé sẹ́gbẹ̀ kan. Bá ànábì bá ń sọ̀rọ̀, ọ̀rọ̀ àwọn sàhábà a gbọ́dọ̀ gbé sẹ́gbẹ̀ kan. Báwọn sàhábà bá ń sọ̀rọ̀, ọ̀rọ̀ àwọn tàbíìn á gbé sẹ́gbẹ̀ kan. Ṣùgbọ́n wọn bá ṣe tó ayé nìyẹn. Àfọwọ́ Ibn Abbas radiyallahu ta'ala anhu, wọ́n bá àwọn tí wọ́n jẹ́ àwọn sàhábà ẹgbẹ́ wọn, wọ́n mọ̀ bá wọn wíńjọ kan. Kí ni wọ́n sọ fún wọn? Wọ́n ní torí pé nígbà tá ànábì wà, ó níwọ̀n bá àwọn èèyàn kì í máa ka ìtàn, wọn èyí sì gbọ́ tàn. Kódà nígbà ayé Sayyidina Ali àtàfàwà Umar radiyallahu ta'ala anhu, bọ́n bá rí èèyàn tó bá fẹ́ pàtàn mọ́ṣáláṣí, wọ́n máa sọ pé la taqussa fi masjidina hadha, má jẹ́ n rí ẹ kó pàtàn nù mọ́ṣáláṣí wa yìí. Wa man arada an yakhussa falyakhruj min masjidina, bí ẹ bá lóun fẹ́ pàtàn, kó jáde kó nu mọ́ṣáláṣí ànábì, kó má pàtàn bí. Torí pé wọ́n mọ̀ yìí pé ìtàn lè máa dáwọn nǹkan míì lẹ̀. Kí ló fà á ni pé gbogbo àwọn ìtàn àwọn ànábì Ọlọ́run tá a padà wá ń bá pàdé nínú alukur'an, nínú tafasir alukur'an, tànábì ò sì pàtàn náà kalẹ̀, táwọn sàhábà ò pàtàn náà kalẹ̀, báwo ló ṣe wá dé? A rí i pé àfa wa tí wọ́n ń pè ní Ka'b al-Ahbar, táwọn tó jẹ́ aṣíwájú fún àfa wa Abu Hurairah radiyallahu ta'ala anhuma, àwọn gba Islam late. Nígbà tí wọ́n sì gba Islam, kódà lójú kì í ṣe lójú ayé Ànábì Muhammad sallam, lójú ayé Umar, Umar máa jẹ́ kó yé wọn nínú kó o dákẹ́ àbí kó o padà sí irú rẹ̀ ní Ardul Qarad, sókè ń dẹ́ ẹ padà síbẹ̀. Wọ́n lè pa àwọn ìtàn yìí lójú ayé Umar radiyallahu ta'ala anhu. Ìyẹn fi hàn pé nígbà táwọn àfa bá ka alukur'an, Àwọn tí wọ́n jẹ́ Yahudi tí wọ́n wá gba Islam, bírú àwọn Káàbù bùnú Ahbar àtàwọn Wahab bùnú Munabi, táwọn náà bá ń gbọ́, àti bírú àwọn Abdullahi bùnú Salam. So àwọn ó máa sọ tí wọ́n wí pé tọ́ ìtàn tẹ́ sọ yìí, àyà tẹ́ kà yìí, ìtàn rẹ̀ ń bẹ nínú ìwé wa. Wọ́n wàá mú tàn yẹn wá, wọ́n wàá sọ fún àwọn èèyàn, làwọn náà ó bá gbà á. Ló ń di pé wọ́n bẹ̀rẹ̀ sí ní kọ́ pé wọ́n gbọ́ lẹ́nu ọmọ Àbáàsì, wọ́n gbọ́ lẹ́nu kinní kan, nìtàn wá bẹ̀rẹ̀ sí ní pọ̀. Tánàbí ò sì pa àwọn ìtàn yìí kalẹ̀, tọ́lọ́run náà ò sì pa á. Ẹ wá gbọ́ ní táfà Ibn Abbas radiyallahu ta'ala anhu tí wọ́n sọ fún wa níjọ́ tí nǹkan yìí ń ṣẹlẹ̀. Wọ́n ní kayfa tas'aluna ahlal kitabi an shay'in wa kitabukum alladhi unzila ala rasulillahi sallallahu alayhi wa sallam ahdathun. Àfọwọ́ Ibn Abbas radiyallahu ta'ala an wọ́n sọ ń jọ́nà pé kayfa tas'aluna ahlal kitabi an shay'in, ẹ̀yin hal umma, kí ló dé tẹ́ lọ máa béèrè nǹkan lọ́dọ̀ àwọn tí wọ́n jẹ́ Yahudi, tẹ́ lọ máa béèrè ọ̀rọ̀ ẹ̀sìn lọ́dọ̀ àwọn tí wọ́n jẹ́ Nasara? Wa kitabukum alladhi unzila ala rasulillah, ìwé Ọlọ́run tí ń jẹ́ Al-Qur'an, èyí tọ́lọ́run bá sọ kalẹ̀ fún jíṣẹ́ tọ́lọ́run bá rán sí, ahdathun, ìwé náà ló tuntun jù, ahdathun ní ìwé tó fresh jù, ahdathun ìwé tó pegedé jù, takra'una mahdon, ìwé tẹ̀ ń kà tó sì yanjú, walam yashubba, tí ò sí nǹkan kan tó dàrú mbẹ̀, ìwé tó lọ tààrà. Tọ́lọ́run bá sọ fún wa wípé nígbà tó ń sọ̀rọ̀ kan nínú Suratul Kahf, ó ní AlhamduliLlahi alladhi nazzala ala abdihi alkitaba walam yaj'al lahu iwaja. Ìwé yẹn ò dàrú, kò sì wọ́. Níwèé tọ́lọ́run bá sọ fún wa wípé la ya'tihi al-batilu min bayni yadayhi wala min khalfihi, ìbàjẹ́ ò ní kàwé yìí, min bayni yadayhi, lásìkò tá nàbí wà láyé, wala min khalfihi, tá nàbí ò bá tún sí ń bẹ̀ mọ́, kódà ìbàjẹ́ ò ní wọnú ẹ̀, kan aláṣìṣe ó wọbẹ̀ lójú ayé rẹ̀, lẹ́yìn rẹ̀, torí pé kí ni? Tanzilun min hakimin hamid, ó sọ kalẹ̀ lọ́dọ̀ ọ̀jọ̀gbọ́n hamid, ẹni tó yẹ pé kò lè ṣe nǹkan kó má gbóríyìn ni. Níbomi ó ní nahnu nazzalna dhikra wa inna lahu lahafidhun, àwọn Ọlọ́run la sọ Kùránù kalẹ̀, àwọn Ọlọ́run fúnra wa náà la máa ṣọ́, Ọlọ́run àbò ti kúrò láti máa ṣọ́. Àfọwọ́ Ibn Abbas radiyallahu ta'ala an, wọ́n wá ń sọ fáwọn sàhábà al-kirami wípé kayfa tas'aluna ahlal kitabi an shay'in, báwo lẹ́ ṣe lọ́ máa béèrè ọ̀rọ̀ ẹ̀sìn wa yìí lọ́dọ̀ àwọn Yahudi àtàwọn Nasara, wa kitabukum alladhi unzila ala rasulikum, ìwé yín tí wọ́n sọ̀ kalẹ̀ fún òjíṣẹ́ tọ́lọ́wọ́n bá rán sí, ahdathun, ní ìwé tó já sí pé ìwé tó sì tuntun ní, mahdun takra'unahu mahda, ìwé tẹ́ ń kà tó sì yẹ kóró, walam yashubba, níwèé tí ò ní dàrúdàpọ̀ nú. Ó ní waqad haddathtukum anna ahlal kitabi, torí pé mo ti sọ fún yín o, torí pé kí ni wọ́n ti waqad haddathakum anabi sallallahu alayhi wa sallam, ó ti sọ fún yín kó tó kú, anna ahlal kitabi, wípé àwọn tí wọ́n jẹ́ Yahudi àti Nasara, badalu kitaballahi, wọ́n yí ìwé Ọlọ́run ọba ní, wọ́n ti yí padà, wa ghayyaruhu, wọ́n tọwọ́ bọ àwọn ọ̀rọ̀ náà, wa katabu bi aidihim, wọ́n fọwọ́ ara wọn kọ àwọn nǹkan míì tó wù wọ́n síbẹ̀, wa qalu hadha min indillah, wọ́n dẹ̀ ń sọ fáwọn èèyàn pé ìwé yìí o, ọ̀dọ̀ Ọlọ́run ọba ló ti wá, liyashtaru bihi thamanan qalila, torí àti ta àwọn ìwé náà lówó tí ò tó nǹkan. Ọlọ́run ọba sọ fún wa pé Abu Ibn Abbas wa tẹ̀síwájú rahimahullahu ta'ala, ó ní ala yanhakum ma ja'akum minal ilmi an mas'alatin, ṣáàlù Kùránì tọ́lọ́run ọba sọ̀kalẹ̀, ṣé kò tí kọ̀ fún yín pé ẹ má béèrè nǹkan lọ́dọ̀ wọn mọ́ ni níbi ọ̀rọ̀ ẹ̀sìn? Ó ní la wallahi, mo fi Ọlọ́run ọba búra, ma ra'ayna minhum rajulan yas'alukum anil ladhi unzila alaykum, a ní rẹ́ nìkan nú àwọn Yahudi àti Nasara kó wá jásí pẹ́yìn ní ó wàá bá tí wàá máa béèrè ọ̀rọ̀ ẹ̀sìn ẹ̀ lọ́wọ́ yín pé tọ́ ìntọ́ ẹ̀sọ́ ló ń sọ̀kalẹ̀ fún yín yẹn, ẹ wá máa fi dẹ́ ẹ̀sìn tàwọn fún wọn, ní béèrè lọ́wọ́ yín. Kàkà náà wọ́n máa tako ìwé yín ni, ẹ̀yin lẹ́ẹ̀lọ́ máa bá wọn, lẹ́ẹ̀mọ̀ béèrè ọ̀rọ̀ lọ́dọ̀ wọn, tí ó fi wá jásí pé wọ́n ń pàtàn fún wa lénìí. Wọ́n á lá nẹ́bí Ọlọ́run kan, ànẹ́bí Dawud, á padà wá bọ́ sórí àwọn ìtàn yẹn ní kankan. Wọ́n á lá nẹ́bí Dawud ó níyàwó, ìyàwó náà ó níyàwó 99, ó tún wá gbàyàwó ẹnìkan, ó sì ní kí wọ́n pa ẹni náà sójú ogun. Hadha nabiyullah. Tal-Qur'ani sọ fún wa yìí pé ma kana li nabiyyin, kò ṣeé ṣe fún ànábì kan nínú àwọn ànábì Ọlọ́run, an yaghulla, Kó wá ṣèbàjẹ́, an yaghulla, kó pààyàn, an yaghulla, kó ṣe ṣìnà, an yaghulla, kó parọ́, an yaghulla, kó jẹ kó jèlé. Ànábì Ọlọ́run bá òní kan kò ní dẹ́rú ẹ̀ wò. Al-Qur'an wa man yaghulul, torí pé ẹnikẹ́ni tó bá lọ dọ́rù nǹkan ni wò, ya'ti bima ghalla yawmal Qiyamah, ànábì yóò wá ìjàmbá rẹ̀ tó ṣe ni, yóò wá jẹ́ ìyà rẹ̀ lọ́jọ́ alkiyama. Àwọn ànábì Ọlọ́run, tẹ́ ẹ bá gbọ́ pé ẹnìkan ṣe bàjẹ́, kì í ṣànábì Ọlọ́run. Wọ́n ń ìtàn yẹn má nábì yẹn ni. Irú àwọn ìtàn tí wọ́n bá wá wọn ni, òun ni wọ́n máa ń pè ní al-Israiliyatu. Àwọn ìtàn tí wọ́n pa àwọn ọmọ Israẹli ni wọ́n pa láti fi ba àwọn ànábì Ọlọ́run ló kọjẹ́. Ẹ gbọ́ tán wọn, wọ́n pa saba'in rajulan, wọ́n pa àwọn 70, sab'una nabiyyan, bí 90 náà kọ́ ni, bá 70 ni wọ́n pa nínú àwọn ànábì Ọlọ́run. Wa qatalu anbiya Allahi bighayri haqqi, wọ́n pa àwọn ànábì Ọlọ́run, wọ́n sì ń ìtàn oríṣiríṣi irọ́ wọ́n ń mú àwọn ànábì yẹn. Àwọn ìtàn yìí àwa ń bá pàdé nínú àwọn tíra tẹ̀fsírì lónìí. Kò wá sí tíra tẹ̀fsírì kan tẹ́ fẹ́ sí Ọlọ́run ló tipátipá lẹ́wàá máa fi rí tẹ̀fsírì tó mórí bọ́ níbi àwọn ìtàn yìí. Àwọn èèyàn dẹ̀ ń sọ fún wa pé ní táwọn àáfàá yẹn tí wọ́n tú kalẹ̀ yẹn, a gbọ́dọ̀ kọ́wọ́ bọ́, a gbọ́dọ̀ yẹ̀ wò, bó ti wà yẹn náà ní ká fi ilẹ̀, ká sì gbà á lẹ̀ bẹ́ẹ̀. Irú àwọn ìtàn bẹ́ẹ̀ tá a máa gbọ́ pé anabi Sulaiman àríkanu sọ́ọ̀lù Bukhari náà wípé ó lérí ńjọ́ kan pé òun ó rọ́ kiri ká àwọn ìyàwó òun fún lóru ọjọ́ kan, àwọn ìyàwó nì ẹ̀wà gbóyè tí wọ́n ní wọ́n jẹ́. So bí 100 òun ó rọ́ kiri ká wọn, gbogbo wọn sì bí ọkùnrin. Wọ́n wá ní kò fi ń ṣáà láòsí nígbà tí ó wá bí àbọ̀ ara èèyàn kan báyìí ló bí. Àìmọye irú tàn bẹ́ẹ̀ tí wọ́n lò ká Sulaimanu sọnù, ń wá ń lọ pẹja káàkiri, ṣèyítọ́nù wá jókòó sórí àga rẹ̀, ó gbé àwòrán rẹ̀ wọ̀, ó wá ń bá àwọn ìyàwó Sulaimanu sùn. Ẹ máa gbọ́ àwọn kharafat tí gẹ́rù makul tí ò bá làákàyè mú mọ́ àwọn ànábì Ọlọ́run. Irú àwọn ìtàn bẹ́ẹ̀, àwọn àpasódì tá a máa sọ yìí pé ànábì wa Ayub aleyhi salam nígbà tó ṣàárẹ̀ títí kòkòrò jẹ gbogbo ara ẹ̀ tó fi di pé àwọn kòkòrò wọ́n jẹ ara tán, wọ́n tún wá bọ́ sínú egungun. Tóun náà bá tún wá ń jẹun, àwọn kòkòrò yẹn wà máa jáde, yóò tún wá máa fún wọn ní oúnjẹ. Tó bá wá ń fún wọn lóúnjẹ, yóò tún wá máa júwe ibi tí kò wá wọn gbà wọlé. Gbogbo eléyìí kharafat ni. Ọlọ́run ọba ò pààyàn fún wa nítàn. Lóòótọ́ ni ànábì wa Ayub ṣàárẹ̀, ká pàtàn mọ́ ní bọ́lọ́run ti pàtàn mọ́. A gbọ́dọ̀ dákẹ́ ń bí Ọlọ́run ti dákẹ́, a gbọ́dọ̀ sọ̀rọ̀ níwọ̀n bá bọ́lọ́run ti wí. Bẹ́ẹ̀ náà lànàbí Suleiman, àìmọye àwọn ìtàn ọ̀rọ̀ làwọn èèyàn pa máa nàbí Ọlọ́run. Bí kan lànàbí wa Lut aleyhi salam, bí kan ló mú ọtí yó, ó fún ọmọ rẹ̀ méjì lóyún. Amẹ́ríkánú tíra àwọn àfa léyìí tí ò bá làákàyè mu, tó sì já sí pé àwọn Israeliyat wal mawdu'at lọ́yẹ́ pé tíyẹn bá lọ ka tíra kan tí wọ́n ń pè ní al-Israeliyat wal mawdu'at fi kutubi tafsir aw fi kutubu tafasir, bẹ́ẹ̀ bá lọ ka àwọn àgbélẹ̀rọ àtàwọn ọ̀rọ̀ àwọn ọmọ Israẹli léyìí tó kúnnú àwọn tafsir Qur'an táwọn afa tú kalẹ̀ fún wa, ṣé pé tẹ́lómi bá ń kà yóò máa wò pé irú ẹ̀ náà ní kárọ̀ ìtàn pé iná àti iná ọmọ anabi sàlám ọjọ́ iléyà ló kú, kábàárà anabi wa ń ṣe kábàárà, ìgbàgbé wa mú wọn wá rán létí pé à orí ìrun ló wà, ó tún wá dé lẹ́ẹ̀kejì ń tún ṣe bẹ́ẹ̀, wọ́n rán létí léyìí tó sì já sí pé kò sọmọ anabi ẹyọ kan tó kú lọ́jọ́ iléyà. Kọ́lọ̀ ń dákun kó ṣàlékún dáadáa, kó sì ràn wá lọ́wọ́ ńbẹ̀. Eléyìí jẹ́ ìkìlọ̀ tí àfáwa Ibn Abbas radiyallahu ta'ala anhu tí wọ́n fún àfáwa àwọn sahaba al-kiram níjọ́ náà lọ́hùn. Tá a bá dẹ̀ wò á rí i pé àìmọye irú àwọn ọ̀rọ̀ báyìí náà láàmú bá pàdé nínú tírà. Lápẹẹrẹ, ẹ wo àdìsù kan lápẹẹrẹ nínú Sahih Bukhari, wọn lànà sàlám wọn ló sọ fún wa pé kéèyàn máa yá látọ̀dọ̀ èṣù ni, kéèyàn wá máa yán kó mọ kéèyàn sín pé Ọlọ́run ló nìyí o, ṣé èṣù ló dá yíyá? Ṣé wọ́n lòun fúnra ẹ̀ Ọlọ́run ló dá bá ti máa yá. Sábàbí tó sì lè bí ká yá náà ní bóyá ebi a máa pa ni, àbórún ń kun ni, àbá rẹ̀ kan wà lára ẹni. Àwọn èèyàn wá sọ yí pé àwa nígbà pàdísì yẹn pé Israẹliyat ni, mawdu'at ni, torí pé ó ti wà nínú Sahihul Bukhari. Ká máa sọ yí pé àtàsáhù bẹ́yàn bá ti lè yá o mina Shaitan, pé látọ̀dọ̀ èṣù ló ti wá. Kí lè ṣù dá nínú tọ́lọ́wọ́n bá dá kalẹ̀? Ntóbi àkọlé yìí tá a fi gbé wá ni pé ẹnìkan béèrè lọ́sẹ̀ tó kọjá nínú àwọn tí wọ́n jó ní comment, ó ń jẹ́ kó yé wa wípé àwọn fẹ́ ká sọ ìpínlẹ̀ ṣaitan. Bí wọ́n bá sì fẹ́ sọ ìpínlẹ̀ ṣaitan yóò àti ìpínlẹ̀ anabi Adam, bí wọ́n bá wo ìpínlẹ̀ ṣaitan náà á rí àwọn kharafat.
Bí yẹn bá wo ìpínlẹ̀ anabi Adam, ara wọn kharafat nínú kharafat téèyàn máa rí inú tán ṣèitán, kì í ṣe pé mo fẹ́ lọ́mọ kò fẹ́ mẹ́nu bá ní, torí pé mi ò fẹ́ kí wá sí i pẹ́, torí pé nítorí àwọn ìdí kan nínú àwọn nǹkan tó yẹ kó jẹ́ nǹkan àrànlọ́wọ́ àbí ìkúnlọ́wọ́ fún wa, òun náà ló dìlé wa díẹ̀ tá a fi láǹfààní àyè ti bẹ̀rẹ̀. Sùkọ́lọ́n kó síjú àánú wọ̀ wá, kó sì rán ní kálukú wa lọ́wọ́, káwa náà lè ran ètò yìí lọ́wọ́, kọ́lọ́n bá wa ràn wá náà lọ́wọ́ dọ́là la ilaha illallah. A rí i pé náà kharafat tí wọ́n rọ́ọ̀lẹ̀ náà ní wípé ṣèitán wọ́n ní màláìka Ọlọ́run ni, ó sì jẹ́ abid, kò sì sẹ́ni tó sin lọ́run tó nínú àwọn màláìka Ọlọ́run. So wọ́n á ní nígbà tí ó sì mọ gbogbo nǹkan, òun ní máa kọ́ àwọn màláìka Ọlọ́run ní kéwú, èṣù ló ń kọ́ àwọn màláìka Ọlọ́run ní kéwú. Ẹ̀yin náà já gbé sínú làákàyè àwọn màláìka Ọlọ́run tọ́lọ́wọ́n bá ròyìn wọn pé kirama katibina ya'lamuna ma taf'alun. Àwọn tí wọ́n pé ní àwọn wo lẹ́ ń pè al-muqarrabun, àwọn tí wọ́n súnmọ́ Ọlọ́run tọ́lọ́run sọ fún wa ní Al-Qur'ani yìí pé la ya'suna Allaha ma amarahum wa yaf'aluna ma yu'marun. Àwọn tá à ń wí wọn èyí yapa Ọlọ́run, ìtọ́lọ́run bá nìkan ṣe ni wọ́n yóò ṣe. Wọ́n wá ní ṣèitọ́nù yìí òun lọ bá àwọn màláìka, òun ní ń kọ́ àwọn màláìka ń kéwú. Wàláàlì ṣèitọ́nù ò pẹ̀lú màláìka Ọlọ́run. Lápẹẹrẹ jẹ́ fún wa lápèjúwe kan, tá a bá ń sọ̀rọ̀ Adam, bọ́lọ̀ ń ṣe sọ fún wa ní Al-Qur'an, Adam wa abul bashar, Ádámù ní bàbá abára ènìyàn. Wa Iblis wa aslul jinni, ṣèitọ́nù tẹ́ wí ni òun ní ìpìlẹ̀ àwọn àlìjẹ̀nú tọ́lọ̀ ń jáde lára wọn. Bẹ́ẹ̀ tá a bá wá wò á rí i pé àwọn màláìka asluhum min nur, ìmọ́lẹ̀ lọ́lọ́run fi pinlẹ̀ wọn. Ọlọ́run fi yẹ̀pẹ̀ pinlẹ̀ Adam, ó fi iná pinlẹ̀ àwọn àlìjẹ̀nú, ó fi ìmọ́lẹ̀ pinlẹ̀ àwọn màláìka. Ló fi jẹ́ pé tẹ́ bá wo inú Al-Qur'an, ṣèitọ́nù gan sọ yìí pé khalaqtani min narin wa khalaqtahu min tinin. Ṣe èmi ó wà àtàmúrù ni an asjuda, ìwọ Ọlọ́run fẹ́ máa pa mí láṣẹ kí n forí kanlẹ̀ liman khalaqta tinan, fẹ́ni tó jásí pé ńgbà tó da ẹ̀rẹ̀ ló fi dá amọ̀ lẹ́pọ̀ papọ̀, amọ̀ ló fi dá, wa khalaqtani min narin, iná ló sì fi dá èmi. Aslul jinni annar, ọba ìpìlẹ̀ baba ńlá àwọn àlìjẹ̀nu òun náà ni aṣàìtọ́n. Ló fi jásí pé àwọn ṣàìtọ́nù yẹn wọ́n á máa pè wọ́n ní àlìjínù, intaari wọ́n á máa pè ní àlìjínù, wọ́n á tún máa pè wọ́n ní aṣayatín, wọ́n á máa pè wọ́n bẹ́ẹ̀. So bẹ́ẹ̀ náà ni wọ́n á máa lo àlìjínù fún àwọn màláìkà, torí pé kí là ń pè ní jínù? In tó pamọ́ tá a lè rí, in tó pamọ́ tá a lè rí la fi ń pè wọ́n ní àlìjínù, torí pé àkírí wọn. Nígbà tá a ti rí àwọn màláìkà náà, jínù làwọn náà, torí pé àrí wọn. Àmọ́ màláìka yàtọ̀ sí àwọn ṣayatin. So eléyìí ń jẹ́ wípé wọ́n wá ní ṣètọ́nù ní ọ̀gá àwọn màláìka tí ń kọ́ wọn ní kéwú, kò sì sẹ́ni tó sin lọ́hùn tó. Kódà àwọn àfọ̀tún wa sọ oyè ọdún tó ti fi ń sin lọ́hùn ọba bọ̀ wá, tálùkùránì ò sì mẹ́nubà nínú Alukur'an, Ọlọ́hun ò mẹ́nubà, kódà nábì ò mẹ́nubà. So wọ́n wá ní tọ́ Ọlọ́run wá nígbà Ọlọ́run wá fẹ́ lóun fẹ́ dá anabi wa Adam aleyhi salam, tọ́lọ́run wá sọ yìí pé mo fẹ́ dá. So òun ti wá mọ̀, òun ló wá pe àwọn màláìkà sẹ́yìn yìí pé bọ́lọ̀ ń bá dẹ́ni yẹn o, yóò ṣe báyìí, yóò ṣe báyìí o. Òun ló wá kọ́ wọn pé ń báyìí ní kẹ́ ẹ sọ fọlọ́run. So níbi tó nímọ̀dé, torí pé òun àtọ́lọ́ ni wọ́n jọ ń ṣí ẹ̀dá ó là. Ọba tó sọ fún wa tánàbí júwe rẹ̀ fún wa yìí pé káànà Allahu walam yakun shay'un, níjọ́ tọ́lọ́run ọba ti ń bẹ kò sí nǹkan kan, la shaytan wala jinnu wala malakun, kò sí màláìkà, kò sí àlìjẹnu, bẹ́ẹ̀ náà ni ò sí nǹkan kan, kò sí màláìkà, kò sí àlìjẹnu, kò sí èṣù. Níjọ́ tọ́lọ́run ọba ti ń bẹ, Ọlọ́run ọba dá àwọn àlìjẹnu ni, ó sì dá àwọn èèyàn náà, wọ́n sì ń bẹ ń bẹ. Wọ́n wá ní ṣètọ́nù yìí ló wá mọ ìyáláyà mímọ̀. Wọ́n wá ní Ọlọ́run ọba ó wá tún ní káwọn màláìka Ọlọ́run kan lọ bu yẹ̀pẹ̀ wá. Ó wá rán àsàráfìlù lọ, ìyẹn lọ, ilẹ̀ wa jágbe mọ́ wọn, wọ́n padà. Ó rán màláìka jìbìrìlù náà, ilẹ̀ jágbe mọ́, ó sá padà. Wọ́n rán mìkàílù lọ, ilẹ̀ jágbe mọ́, wọ́n sá padà. Ẹ jẹ́ àkọ́kọ́ gbèsè làákàyè. Ọlọ́run ọba ròyìn àwọn màláìka yìí pé la ya'suna Allaha ma amarahum wa yaf'aluna ma yu'marun, wọn kì í yapa àṣẹ Ọlọ́run, ìtọ́lọ̀ ń bá rán wọn ni wọ́n ṣe. Kó wá jásí pé Ọlọ́run wá rán wọn ń ṣẹ́, wọ́n wá ń yapa, wọn ń padà pé ilẹ̀ ń jájú mọ́ àwọn. Ta nílẹ̀ náà Tó fẹ́ jájú mọ́ màláìka Ọlọ́run tọ́lọ́run fi ní kó lọ bu yẹ̀pẹ̀ wá. Gbogbo irú àwọn eléyìí kharafatu ní irọ́, àlọ́ àgbélẹ̀rọ. A máa bá nú àwọn kutubu tafasir, a máa rí inú àwọn tíra tí wọ́n fi tú alukur'an tí ó sì ní í ṣe pẹ̀lú túmọ̀ kur'an. Ìntọ́lọ́wọ́n bá sọ fún wa ní pé ya ayyuha nnasu taqu rabbakum alladhi khalaqakum min nafsin wahida, mo dá yín lára ẹ̀mí kan, mo dá yín látara yẹ̀pẹ̀. Ẹnu tó wù yẹn náà bó ti yẹ ká gbà nù. Àwa gbọ́dọ̀ wá mọ̀ yìí pé mo wá fẹ́ dúró pé wọ́n wá ní wọ́n wá rán malakul maut. Ṣé wọ́n ń pè ní àwọn àfáà máa pè àwọn kan ń pè ní asarail, bó tiẹ̀ já sí pé asarailu èso kọ́ ẹ̀, wọ́n kàn ń fún ni malakul maut ni. A lè rí kalimatu asarail nínú alukur'an. So kalimatu malakul maut, a rí Jibril, Mikael, Israfil, a rí nínú Qur'an. Malaika ẹlẹ́ẹ̀kẹrin ni malakul mauti, malaika kú lọ́lọ́wọ́n bá máa ń pè, kì í ṣe orúkọ rẹ̀ yéé ṣe àsàrà ìlú, àwa la fún lóókọ pé àsàrà ìlú ni. So ìyẹn jẹ́ nú ìrònú kan. Wọ́n wá ní Ọlọ́run wá rán màláìka kú lọ bẹ̀ láti wí pé kó lọ́ọ́ bulẹ̀ wá. Nílẹ̀ bá jájú mọ́ màláìka kú, màláìka kú náà wá jájú mọ́ pọ́lọ́run ló rán mi sí ọ. Ń gbò wá padà Ọlọ́run náà, ń gbò dọ́dọ̀ Ọlọ́run wá ní tọ́ ìwọ gangan, ìwọ ló lọ mú wọn wá, ìwọ náà ló lọ mọ́ gba ẹ̀mí wọn wá, torí pé wọ́n ló láyà. Ẹ jẹ́ àkọ́kọ́ gbọ́, Ọlọ́run ọba rán màláìka ń ṣe wọ́n ń padà. Irú yẹn náà ni irú ìtàn kan tó wà nínú Sahih Bukhari wípé màláìka kú wá ànábì Musa lọlé, Ọlọ́run ní kó lọ gbẹ̀mí ànábì Musa wá. Ó wá dọ́dọ̀ ànábì Musa, ó wá wọlé. Nígbà tí Musa tó wá bá Musa sọ̀rọ̀ wípé tọ́ Ọlọ́run ló ní ká wá ṣe kíni o, ká wá gba ẹ̀mí rẹ̀ wá o. Musa ò pé ìwọ ó kàn wọlé wá bá mi bẹ́ẹ̀. Musa ò tiẹ̀ rí i pé bóyá màláìka kú ni. Musa kàn gbá lẹ́sẹ̀ lójú ni, lójú màláìka kú bá fọ́. Ẹ gbọ́rọ̀, màláìka kú wá sunkún lọ sọ́dọ̀ Ọlọ́run. Mo fẹ́ ka ìtàn yẹn fún wa. Ìtàn yìí ó wà ní Sahih Bukhari àti Sahih Muslim, kódà ọ̀rọ̀ àfáwà Abu Hurairah ni ọ̀rọ̀ yìí. A sì mọ̀ pé min Israiliyat, nínú àwọn ìtàn àwọn àfáwà Kabul Abari ni aliyahudi. So ẹ wá, ẹ jẹ́ ká jọ gbọ́n tán yìí. Wọ́n ní anna nabiyya Musa alayhi salam, wọ́n là nàbí wa tí ń jẹ́ Musa, Ọlọ́run bá wa kẹ́ wọn kó bá wa gẹ̀ wọn. Wọ́n ní látọ́mọ ayna malakil mawti faqafa'aha, wọ́n gbá màláìka kú lẹ́sẹ̀, ojú rẹ̀ sì fọ́. Àyèsú níbi tí wọ́n ti gba àdísù níwá pàǹnẹ́bì sọ wípé jaha malakul mawti ila Musa, màláìka kú wá bá nẹ́bì Musa, faqala lahu hajibu rabbak, dá Ọlọ́run ọba rẹ̀ jẹ́ pé rẹ̀. Ẹgbọ́n tó sọ fún Musa o, ajib rabbak, jẹ́ pé Ọlọ́run. Ìyẹn fi hàn pé Ọlọ́run ló ní kí n lọ gba ẹ̀mí rẹ̀ wá. Orúkọ Ọlọ́run tí Musa gbọ́ yẹn, ẹ̀mí Musa ò tún wá sọ̀rẹ́ńdà fún, tí Musa sì já nẹ́bí Ọlọ́run. Falatọmọ Musa ayna malakil mauti, nígbà Musa wá gbá màláìka kú lójú, fafaqaha, lójú ẹ̀ bá fọ́. Faraja al-malakul maut ila Allahi ta'ala, màláìka kú wá padà sọ́dọ̀ Ọlọ́run. Faqala, òun náà wá ń sọ fọ́lọ́run ṣe pé inú bí màláìka kú padà ní pẹ̀lú bànújẹ́ pé innaka arsaltani ila abudin lak la ila abudin lak la yuridul maut. Ìrẹ́ Ọlọ́run, ó rán mi lọ bẹ́ ẹrú kanú àwọn ẹrú rẹ lẹ́nu tó yẹ pé ikú òun láti kú. Ẹ gbọ́, màláìka kú padà, ó lọ fọlọ́n lẹ́sì pé arsaltani ila abudin lak la yuridul maut, ìwọ Ọlọ́run ọba, ó rán mi sẹ́ni kanú àwọn ẹ̀dá rẹ̀ lédè yẹ pé kò fẹ́ kú. Faqad qafa àìní, ojú mi ti fọ́. Ṣé wọn pé ẹni tójú ẹ̀ fọ́ yóò ń rojọ́ fọlọ́ ni. Wọ́n wá ní faradallahu ilayhi aynahu, Ọlọ́run wá dá ojú ẹ̀ padà fún wa. Qal, Ọlọ́run tó wá sọ fún pé irji'i ila abdi, ó yà tó padà lọ bẹ́ẹ̀ rú mi. La ilaha illallah. Láwọn àwọn màláìka Ọlọ́run ṣẹ́gbẹ́ la yasuna Allaha ma amarahum, wọn kì í yapa àṣẹ Ọlọ́run, wa yaf'aluna ma yu'marun. Ẹ̀ gbọ́ bọ́lọ́run ṣe ròyìn wọn ni. Ó ní alayha malaikatun, àwọn màláìka tá à ń sọ yìí, gilazun shidadun, àwọn màláìka tí wọ́n burú, shidadun. Àwọn màláìka wo lẹ́ ń pè ní màláìka? Ẹnìkan ò lè sọ bí wọ́n ṣe tó. À La ya'suna Allaha ma amarahum. Tọ́lọ́n bá pàṣẹ, wọn ní yapa ẹ̀ kọ́ wá mú èsì míì wá bọ́lọ́hún. Wa yaf'aluna ma yu'marun. Ìntọ́lọ́n bá ní kí wọ́n ṣe yẹn ni wọ́n ṣe. Ìyẹn fi hàn pé irọ́ ni wípé wọ́n ní kán lọ́ọ́ bu yẹ̀pẹ̀ wá. Ọlọ́run ò sọ wípé kán lọ́ọ́ bu yẹ̀pẹ̀ wá. Kí ló jẹ́ àmọ̀ bẹ́ẹ̀ ni pé Ọlọ́run sọ fún wa náà Al-Qur'an, ó ní inna mathala Isa inda Allahi kamathali Adam. Àpèjúwe ànábì wa Isa bí mo ti dá, ó ṣe déédéé bí mo ṣe dá Ádámà. Khalaqahu min turabin, mo dá látara yẹ̀pẹ̀ ni. Summa qala lahu kun fayakun, mo kàn pàṣẹ fún yẹ̀pẹ̀ ni. Ọlọ́run pàṣẹ fún yẹ̀pẹ̀ ni. Ọlọ́run èé ṣe nǹkan kó ní processing. Àṣẹ lọ́lọ́run ọba máa ń pa. Ọmọ èèyàn ní máa ń ṣe nǹkan pẹ̀lú processing, kó yẹ̀ṣẹ̀ máa gbé yẹ̀wò, kó máa gbé yẹ̀wò. Bọ́lọ̀ bá ti pàṣẹ tiẹ̀, àṣẹ yẹn ń lọ bẹ́ẹ̀ náà ni. So ẹ jẹ́ ká wá gbọ́tàn yìí sí. Ọlọ́run wá ní ó yá padà lọ bẹ́ẹ̀ rú mi nì tó padà sọ́dọ̀ rẹ̀ ni màláìka kú náà bá ti ṣe kíni o, ló bá tún padà lọ bá. Faqala alhaya turid, ó wá sọ fún wípé Ọlọ́run ní lọ sọ fún pé alhaya turid, ṣe ìgbésí ayé ṣáà ló fẹ́, ó fẹ́ máa ṣẹ̀mí lọ ni. Fa in kunta turidul hayata fada yadaka ala thawri. Wọ́n wá ń tọ́ ẹ pé òkè o, tó bá wá já sí pé ayé ló fẹ́, ó fẹ́ kú, wọ́n wá ní kó gbé ọwọ́ rẹ̀, kó gbé sábẹ́ irun ara màálù báyìí. Tó bá gbé sí, wọ́n ní fàmà tawarati ìyádùkì, gbogbo ntọ́wọ́ rẹ̀ bá bù jáde ńbẹ min ṣáàrà nínú irun ara màálù yẹn, fa innaka ta'ishu biha sana, oyè ọdún yẹn náà ni wọ́n náà mọ̀ ṣe kí ni o, ni wàá lò. So wọ́n wá ní Musa wá gbé, ó wá bu la ilaha illallah. Musa wá béèrè pé fún màmá tí n bá wá ṣe yẹn lẹ́yìn náà kí ló kù? Qala thumma tamut, lẹ́yìn náà ó padà ṣe kí ni o, ó padà kú ni. Qala fal ana min qaribin rabbi, ókè o, lọ́dọ̀ ẹrú Ọlọ́run ọba mi tó súnmọ́ Ọlọ́run mi, amitni minal ardil al-muqaddasa, ó dá mo fẹ́ kó o pa mí sílẹ̀ mímọ́. Rọ́mìyàtà hajar, lédè pé ní ó sì ní jíju òkúta tó jù síbẹ̀ pé bẹ́ẹ̀ ló ń fẹ́ kán pa àwọn sí. Wọn lánàá bí sàlám wa sọ pé wallahi law anna indahu, tó bá jásí pé mo wà níbi tá à ń wí, la uritukum qabrahu, ń mọ̀ fi sàárè ẹ̀ hàn yín, ila janibi túrì tọ̀ríkì, lẹ́gbẹ̀ẹ́ ẹ̀bá ọ̀nà ló wà, indal kathifil amar. Àdìsù yìí ó wà nù sahihu Muslim. Tá a bá lọ kànú Muslim, hadith 2372. Tá a bá lọ kànú Sahih Bukhari, a rí inú hadith 1274. So ìyẹn fi hàn yí pé ẹ jẹ́ ká yẹ àdìsù yìí wò pẹ̀lú bọ́lọ̀ wọn bá ṣe ròyìn àwọn màláìka. Táwọn afábá fẹ́ gbé àdìsù yìí lẹ́yìn, wọn ò ní nígbà náà àwọn màláìka kú, wọ́n máa wá láwòrán èèyàn ni láti wá yọjú sí àwọn ànábì Ọlọ́run. Wọ́n wá rọ ìrọ̀ wọ́n ní nígbà tá ànábì yẹn dé, kò kánlẹ̀kùn, kò gbàyànjá kó tó wọlé Musa. Musa wá rò pó lè ní màláìka Ọlọ́run. Musa ò ní, kò ní ṣùúrù kó fura mọ̀ pé màláìka Ọlọ́run ọba ní ń bọ̀. Ṣe Jìbìrìlù lè dé tòsí ànábì ká ànábì má mọ̀ wípé màláìka ni? Àwa tá a tiẹ̀ wà láyé yìí, bá a bá gbúròó àwọn abàfin Ọlọ́run, á mọ̀ lára. Báwọn àlìjẹ̀nu bá kọjá nítòsí wa, á mọ̀ lára. In tó má ànábì Musa tó dọ́dọ̀ Fìràhùn, tó rí nǹkan ẹ̀rù ọ̀pá lórí tí wọ́n jù lẹ̀, tẹ́rù bá Musa, tọ́lọ̀ ní la takhaf, la takhaf, mọ́ bẹ̀rù, innaka antal a'la. Ẹni tó rí ọ̀pá tẹ́rù bá ní ò wá rí màláìkà tẹ́rù ò ní bá. Ikú máa yọ síyàn, jìnnìjìnnì ò ní bò. Eléyìí náà nínú àwọn kharafat ni, àmọ́ ó ṣe ní láàánú torí pé àdìsù yìí ó wà nù Sahih Bukhari. So àwọn àfọ òní gbà yìí pé wọ́n ní rárá, gbogbo ohun tó bá ti wà ń bẹ̀, kullu ma fi Sahihil Bukhari sahihun, gbogbo ohun tó bá wà ń bẹ̀ min huruf nínú arafi ó ní o, bóyá o alfáàzù ní o, ṣẹ̀gẹ́ni jùmọ̀lù ní o, wọn á ní gbogbo ẹ̀ náà ló ṣe kí ni o, gbogbo ẹ̀ náà ló ní àlàáfíà. Ìtàn kan rèé. Ẹ wá rí i pé irú ìtàn kan ní irú ìtàn yìí tá a gbé wọnú Islam tó sì ń ṣàkóbá fẹ́sìn wa yìí dọ̀la, táwọn kan mọ̀ wò pé ẹ wo ti ń bẹ́ nù ìwé wọn, ṣé lè wá súnmọ́ òótọ́? A mọ̀ padà mẹ́nu bàá kan fẹ́lẹ́ ìbẹ̀rẹ̀ ni tí ó kàn máa jẹ́ ṣé pìrìàmbù náà kọ́ là ń pè é, táwa ẹ̀ṣẹ̀ wá wọnú ìtàn Adam aleyhisselam, táwa máa mú àwọn ìtàn àwọn ànábì Ọlọ́run ọba nì, a wà máa mú lẹ́yọ kankan, a máa yọ àwọn kharafat tí ń bẹ ń bẹ, a máa yọ jáde pé eléyìí o, irọ́ ni o, ó kàn wá nu tafsiri ni o, eléyìí o, ẹnu wọn bá ń tọ́ Ọlọ́run ọba sọ bó ti rí náà rèé o, a máa wọnú ẹ̀. Sòkòlò ń dákun kó ṣíjú àánú wò wá, torí pé lọ́sẹ̀ tó kọjá àwọn èèyàn ò láǹfààní Láti béèrè ìbéèrè àtinú fẹ́ káwọn èèyàn má ṣe kíni o, kọ́ máa láǹfààní láti béèrè ìbéèrè lónìí. Kọ́lọ́n kó dákun kó ṣàlékún dáadáa fún wa. Ẹ rí i pé irú àwọn ìtàn yìí, irú wọn pọ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ nínú Islam. Ibi tí mo ti lọ ni pé wọ́n ní Ṣaitan, wọ́n lóun náà ní ọba àwọn màláíkà, ó sì lọ́hùn ju gbogbo wọn lọ, ó sì mọ́ lọ́hùn ju gbogbo wọn lọ. Wọn Ọlọ́run ọba mọ Ádámẹ̀ ní ṣìgìdì, ó wá gbé sẹ́nu ọ̀nà àlìjẹ́nnà. Ẹnu ọ̀nà àlìjẹ́nnà tó wá gbé sí yẹn, wọ́n wá lójú òdùnnú rọ̀ fógójì ọdún, ó rọ̀ lé lórí. Òjò ìbànújẹ́ ogójì, bóyá ogójì ọdún náà tún ni ó rọ̀ lé lórí. Wọ́n wá níjọ́ kan, gbogbo àwọn màláìka ò sì mọ ń tọ́lọ̀ ń fẹ́ dá, torí pé Ọlọ́run ọba ò tí ì sọ fún wọn, ó kàn mọ́ sí gidi ẹ̀ka lẹ̀ ni. Èṣù ló wá lọ́ọ́ já wọn sí pé ha, ṣe ẹlẹ́ni tí ń wò yìí, Ọlọ́run fẹ́ fi ṣe ọ̀gá léyìn lórí ni o. Àwọn aníjọ́ kan lèṣù bá kọjá, ó wá ba iṣẹ́ Ọlọ́run ọba nìjẹ́, ó wá mú sìgìdì yẹn, ó tẹ, ó kí ọwọ́ sí lójú báyìí, ó kí ọwọ́ báyìí, ó fọwọ́ bàjẹ́, ó tẹ ibo oríṣiríṣi. Wọn lọ́wọ́ àwọn òpótọ́ ṣe ìwọ rò pé ó bàjẹ́ ni? Ó dá ibi tó tẹ̀ yẹn, mo sọ dojú, ibi tó tẹ̀ nì mo sọ di mú, ibi tó tẹ̀ nì mo sọ dẹnu. La ilaha illallah Muhammad Rasulullah. Ẹ wo ń táwọn àfáà kan, ọlọ́mọba wa ṣàlékún dẹ̀ra fún wọn, kọ́lọ́mọba wa ṣe dáadáa fún wọn. Ẹ wo ohun tí wọ́n ti gbé wá lọ́dọ̀ àwọn Júù tí wọ́n gbé wá sínú Islam. Bẹ́ẹ̀ ìtàn yìí wọ́n ń lọ nínú ẹ̀mọ́ àwọn sàhábà, wọ́n ń lọ nínú ìtàn yìí mọ́ àwọn tàbáìn, wọ́n ń lọ nínú ìtàn yìí mọ́ àwọn tàbáìn tàbáìn. So nínú irú àwọn ìtàn yìí a máa rí nínú kutubul ahadith asọ ìhà lára àwọn tíra ta pé àwọn ló lálàáfíà, a máa bá ń bẹ̀. A máa rí nínú àwọn tíra míì náà tí ó lálàáfíà. Tá a bá rí nínú tíra tí ó lálàáfíà, ó ṣe é gbọ́. Káwa rí nínú tíra tó lálàáfíà, èyí ń gan ni ò dáa. Káwa máa bá ru wọn nú pé ibi tí wọ́n tú Kùránù sí, àwọn tẹ́ẹ̀sì wọn wà máa kálẹ̀ ní, wọ́n máa sọ pé ó yá, ẹ lọ sínú Ibn Kathir nínú page kínní kan, ẹ lọ Tọ́bárí nínú Kìrìsìtẹ́nì kan pè mí njọ́ kan, ó sì dárúkọ tẹ̀fsírì mẹ́fà tí gbogbo òtúmọ̀ ń kẹ́yìn ò sì níbàámu pẹ̀lú Al-Kùránì, tóun sì ti gbà nǹkan ní pé bó ti rí nìyẹn, tó sì fẹ́ fi tako Islam. Olúwa Ọlọ́run dákun ṣíjú àánú wò wá. Wọ́n ní èṣù wá fi ojú sí, ó wá yọjú sí, ìyún ló wá bí èṣù nínú tọ́lọ̀ nítorí yá ẹ forí kanlẹ̀ fún Adam, tóun náà fi yarí tó lóun ò ní forí kanlẹ̀. Ìntàfẹ́ ló ń bẹ̀ ni wípé ìkan nínú àwọn àfa, Ọlọ́run bá wa ṣàlékún dáadáa fún wọn. Mo gbọ́ kútúbà àwọn kan lánàá tí wọ́n ń sọ fún wa ká ṣọ́ra fáwọn àfa láti máa gbóríṣiríṣi ọ̀rọ̀. Kò sí láì fi ń bẹ, Ọlọ́run fúnra ẹ̀ náà sọ bẹ́ẹ̀. Ọlọ́run ní a'udhu billahi minash shaitani rajim, bóyá nu suratu Zumar ló wà bí àyà 17, ẹ bá mi confirm ẹ̀ tó bá yẹ pé bẹ́ẹ̀ náà ló wà. Ọlọ́run ní fabashir, mo ṣàwọn pé bóyá nu suratu Zumar, tí ò bá síbẹ̀ yóò jẹ́ nu Sukhruf, ẹ bá mi confirm ẹ̀ tí ń bá ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Alukurani sọ fún wa yìí pé fabashir ibadiya alladhina yastami'una alqawl wa yattaba'una ahsanahu ulaika alladhina adahumullah wa ulaika hum ulul albab. Ọlọ́run ní ẹ bá mi fún nírò alladhina yastami'una alqawla, àwọn tí wọ́n máa tẹ́tí gbọ́rọ̀. Èèyàn gbọ́dọ̀ tẹ́tí gbọ́rọ̀, àmọ́ yóò lo làákàyè pẹ̀lú ọ̀rọ̀ tí ń bá ń gbọ́. Wa yattabi'una ahsanahu, tó bá wá gbọ́rọ̀ yẹn tán, kó wá wo èyí tó dájú nínú ọ̀rọ̀. Yattabi'una ahsanahu, kó wá wo èyí tó dájú ńbẹ̀. Ọlọ́run láwọn tí wọ́n bá lè mú èyí tó dájú, ó ní ulaika alladhina adahumullah, àwọn tọ́lọ́run fi mọ̀nà nù ní, wa ulaika humul ulul albabi, àwọn tá à ń sọ yẹn, àwọn làwọn tí wọ́n ṣe làákàyè pẹ̀lú ọ̀rọ̀ tí wọ́n gbọ́. Tá a bá wò lé ní, èwo là ń pè ní yattabi'una ahsanahu, èwo ló dáa jù nínú ọ̀rọ̀? Kùránì sọ fún wa, ó tu fún wa pé Allahu nazzala ahsanal hadithi, Ọlọ́run lọ́ba tó sọ èyí tó dáa jù nínú ọ̀rọ̀, òun ló sọ kalẹ̀ kitaban, ìwé kan ní o tí ń jẹ́ alukur'an. So irú ẹ̀ náà ni pé Allahu nazzala ahsanal qasas, Ọlọ́run náà ní máa pa èyí tó dáa jù nínú ìtàn. Ìtàn tó bá fẹ́ pa fún wa, tó bá ti jáde kúrò nínú nasul Qur'an, ẹ jẹ́ a béèrè ìbéèrè lórí ẹ̀ pé ìtàn tẹ́ ẹ pa yìí, ṣó wà nù Qur'an? Ṣáyà yẹn confam? Suratu Zumar aya 17, 18 ni ó bẹ̀. Fàbáṣírì yẹn bẹ̀rẹ̀ láti fàbáṣírì ibadiya alladhina yastami'una al-qawl. Ọlọ́run ọba bẹ̀rẹ̀ láti ìparí 17 yẹn, bashir, ẹ bá mi fún nírò, ibadiya, àwọn ẹrú mi, alladhina yastami'una al-qawl. Kéèyàn kan wá lóhun ò lè gbọ́rọ̀ àfa kan, èyí ṣẹ́rú gidi lọ́dọ̀ Ọlọ́run o. Gbogbo ọ̀rọ̀ àfa ló gbọ́dọ̀ gbọ́. Ìwọ ló wá ṣe kí ni? Yattabi'una ahsanahu, ó wàá mú èyí tó dáa jù mbẹ́. Mọ́ wò ó pé àfa àgbà ló sọ yìí, Àfa kékeré ló sọ yìí, alùsùnà ló sọ yìí, alùlìbídíà ló sọ yìí. Torí pé njọ́ tá alùlìbídíà bá sọ èyí tó kú díẹ̀ káàtó tó gbà, ó bínú Ọlọ́run, ó rí bínú Ọlọ́run. Tó bá yẹ pé alùsùnà ló ṣe tó dájú mú, tó bá yẹ pé alùsùfíà ni mú, yattaba'una ahsanahu. Torí pé mo rí fàtọ̀wá àfa kan tó ń dájọ́ tó sọ yìí pé bí bàbá rẹ tó bá jó ní jálàbí, tó bá kú mọ́ débẹ̀, fi òkú ẹ lẹ̀. Ṣé dájọ́ Ìsìláàmù lélẹ̀? Tí dájọ́ alukur'ani ni? Àwọn tálùkùránì sọ fún wa wípé àwọn òbí tá à ń sọ yìí, ó ní wà in jahadaka litushirika ala an tushirika bima laysa laka bi ilmu fala tuti'hima. Tó bá ní kó o pa nǹkan mí pọ̀ mímí Ọlọ́run ní kó o mọ́ tẹ̀lé wọn. Ṣẹ́gẹ́tì mí sìn? So Ọlọ́run la tuti'hima. So àmọ́ nínú ayé yìí, rí pé o ṣe dáadáa sí wọn débi gáyà. Ṣé dáadáa ò pẹ̀lú kéèyàn sin òbí ẹ̀ ni? Àwọn àfa wa ń sọ fún wa pé bí bàbá rẹ bá jọ ń jálàbí, o gbọ́dọ̀ sìnkú ẹ̀, kó ya òkú ń bẹ́tẹ́ ní lẹ́nu àfẹ́sìn, lẹ́nu àfa súnà. Súnà yẹn ń bo ló ti rí? Ṣé nú Kùránì ni àbí súnà kan wà tó ju Kùránì lọ? So ẹ worú bàjẹ́ yìí tá à ń gbé kalẹ̀ fáwọn èèyàn. Wọ́n wá ń sọ àwọn ọmọ dẹni tí ó kórìíra òbí wọn. Kódà àwọn tó bí wọn ò ṣe Ìsìláàmù lójú ayé ànábì, ṣànábì ò gbà wọn láàyè kan lọ sin bàbá wọn. Ẹni tó jẹ́ Rasul munafikin, olórí àwọn munafiki, tọ́mọ rẹ̀ sì dúró déédéé pẹ̀lú àná Muhammad. Kódà ànábì tún fún láṣọ tí ó fi sin bàbá rẹ̀. Ẹ̀yin wá lọ́mọ tí bí ò gbọ́dọ̀ sin bàbá rẹ̀. Wàláàlì bàbá rẹ̀ kírun, ó kírun kú, ó gbàwẹ̀ kú, ó yan sàká kú. Ẹ̀ wá nítorí pé bàbá rẹ̀ ṣe jálàbí, bóyá nítorí pé ó ṣèṣègùn, ó ń já ewé, ó ń jégbò. Ṣebí isabuhu Allah, Ọlọ́run kan sọ bẹ́ẹ̀, inna ilayna iyabahum, ọ̀dọ̀ wa lẹ́ ń bọ̀, thumma inna alayna hisabahum. Ọlọ́run ni ó ṣèdájọ́, ẹ̀yin tí ń dájọ́ láyé. Alukuran la yushiriki fi ukimi hada, ẹnìkan ò gbọ́dọ̀ fira rẹ̀ kẹ́gbẹ́ Ọlọ́run kó máa dájọ́ bí Ọlọ́run. Bó o bá ti dájọ́, o ti sọ̀rọ̀ ẹ̀dọ̀ Ọlọ́run. Àyà tán wá mú wá dà, wọn rà àyà mú wá. So gbọ́dọ̀ sọ pé in jahadaka ala an tushrika bi ma laysa laka bi ilmu fala tuti'huma wa sahibuhuma fi dunya ma'rufa. Láyé yìí, rí pé o ṣe dáadáa sí wọn parí. Àmọ́ lẹ́ni àníkan má ṣe dáadáa sóbì mọ́, kódà èyí tó jẹ́ mùsùlùmí nù o, torí pé ó ṣe jálàbí. Ẹni tó sì ń ṣe dókítọ̀, ṣe jálàbí kọ́ ní í ṣe ni? Ọkọ̀ olóyún níjọ́ tó wà láyé tó ń po oògùn pẹ̀lú ewé mọ́ ogun ẹ̀ tí wọ́n fi tẹkinọ́lọ́jì kún, kí ni wọ́n ń ṣe? Ń bí jálàbí ni. Gbogbo wa yìí náà láti ń ra oògùn wọn. Ọlọ́run dákun ṣíjú àánú wa, kó ṣàlékún dáadáa fún wa, torí pé mọ́gúrúbì ò ní pẹ́ wọlé, ká lè fún àwọn èèyàn tó kú tí yóò bá fi di 6:30 nísìn, mọ́gúrúbì ó ti yóò mọ wọlé bọ̀wọ́, ká lè fún àwọn èèyàn láàyè. A fi àsìkò yìí ṣe àdúrà fún Maulana Sheikh Adam Habibullahi Al-Alori. Ọlọ́run dákun jẹ́ kí bàbá náà gùn lẹ́mìí. Wọ́n ṣe ìrántí ọjọ́ bí wọn léyìí tí ń jẹ́ 62. Olúwa Ọlọ́run dákun jẹ́ kí bàbá náà gùn lẹ́mìí. Ọlọ́run dákun jẹ́ kí wọ́n gùn lẹ́mìí. Ọlọ́run jẹ́ kí bàbá náà jẹ́ wọ́n túbọ̀ jẹun pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ lórí èpẹ̀, kán sì jíṣẹ́ Ọlọ́run ọba pẹ́. Àlàáfíà má yọ kúrò lára wọn, ìdẹ̀ra má yọ kúrò lára wọn, oríire má jọ kúrò ńbẹ̀ o. Gbogbo ntọ́lọ̀ máa ń ṣe fún yàn tí ń jẹ́ àwọn karamet tó ti wà lára wọn, Ọlọ́run má yọ kúrò, kọ́lọ́n kó ṣe dáadáa fún wọn. Àwọn ọ̀jọ̀gbọ́n wọn ní béèyàn bá ń wo ni lókèrè ò lè mọ́ ni. Bàbá náà dáa púpọ̀, wallahi alazim. Kìí ṣe pé bóyá mo fi ń yìn wọ́n, bàbá náà dáa púpọ̀, mọ́ wàá yọ àìdáa kúrò lára ẹ̀. In tó kọjú sẹ́nìkan, ẹ̀yìn ló kọ sẹ́lòmíì. So bá kíru àwọn bàbá ní bọ́lá wọn ṣe tóbi tó, tí wọ́n bù háyà tó yẹn, so kó wá já sí pé wọ́n ó tún rántí irú àwa yìí, kí wọ́n sì gbé fóònù, kí wọ́n pè pé tọ̀, salamu alaikum, mo fẹ́ kẹ́ ẹ wá bí báyìí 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 báyìí. Táwa kékeré yìí sì lọ bẹ̀, tá a jọ́ mọ sí wọn yìí, tí wọ́n sì tún wẹ́kọ̀mù wa bí ìgbà tí yẹn ń wẹ́kọ̀mù àfáàgbà. Ah, Ọlọ́run dákun, bàbá náà má jẹun tán láyé o. Ọba tí ò jẹ́ kí Maulana Sheikh Adam tí wọ́n tán láyé, Maulana Sheikh Habibullahi Al-Alori, Ọlọ́run dákun má jẹun tán láyé. Èyí tí wọ́n ṣe yìí má ṣe lẹ́yọ̀ kan tó kù fún wọn. Ọlọ́run dákun, jẹ́ Ọlọ́run fún wọn ní 70 ṣe lórí èpẹ̀, bá wa fún wọn ní 80 ṣe o, kò sì bá wa fún wọn ní 90 ṣe. 90 yìí, Ọlọ́run dákun jẹ́ kán rí lò, torí pé níjọ́ téèyàn bá wọ 90 ni wọ́n pa fáìlì ẹ̀ṣẹ̀ rẹ̀ dé tí ò tún dáràn mọ́ níwájú Ọlọ́run. Àdìsù ní o tó wà sọ̀rẹ́, torí pé lómi tí lè máa gbé yẹ̀wò ní sí pé irú ọ̀rọ̀ wo ló sọ yẹn, torí pé aṣọ kan jò ní táwọn tí làákàyè wọ́n yẹ̀ tí wọ́n gbọ́ yé, táwọn á lọ ń gé pé àfa kínní ẹgbẹ́ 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 ẹgbọ́ ẹ níṣẹ́ ni ẹ ṣe lọ gébi tá a ti ṣàlàyé ọ̀rọ̀ yẹn náà.
Àmọ́ yẹn kò ní nǹkan táwa fẹ́ fi ṣe. Ìntọ́lọ́wọ́n bá ran ilẹ̀ yìí ṣe ní kullu muyassarun lima khuliqa lahu. Ìntọ́lọ́wọ́n bá torí ẹ̀ dákó wa náà ní rọ̀ lọ́rùn. Ọba tó fi dáadáa rọ̀ wá lọ́rùn, àdúpẹ́ lọ́dọ̀ rẹ̀, mọ́yọ̀ dáadáa kúrò lọ́dọ̀ wa o. Bàbá náà, ọlọ́njọ́ gùn lẹ́mìí lálàáfíà. Ah, Markaz, ọlọ́mọdé ó bàjẹ́ o, ọlọ́njọ́ ó túbọ̀ mọ́ lọ́wájú sí gbogbo tó jáde lára bàbá Lágége pátápátá, lọ́kùnrin lóbìnrin, ọlọ́run dákun mọ́ fọwọ́ bàjẹ́ kàn wọ́n, ọlọ́njọ́ túbọ̀ máa lọ́wájú sí lọ́la la ilaha illallah. Gbogbo àwọn azadizatul Markaz, àwọn àfa abẹ tí wọ́n wà pẹ̀lú bàbá yìí, ọlọ́run bá wa ṣíjú àánú wò wọ́n. Gbogbo àwọn tí wọ́n jẹ́ niqabatul markaziyin, Olúwa Ọlọ́run o, látòrí fadilatu Sheikh Juma Ilala, bàbá dáadáa, ọ̀rẹ́ àfa wa ni wọ́n, ọ̀rẹ́ Maulana Sheikh Abdulateef Amúni, Ọlọ́run jẹ́ kí bàbá náà gùn lẹ́mìí, Ọlọ́run bá wa ṣe dáadáa fún wọn pẹ̀lú gbogbo àwọn àfa àtúkù náà tí wọ́n já àwọn èèyàn ńlá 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 tí wọ́n wá, Ọlọ́run bá wa ṣíjú àánú wò wọ́n. Maulana Sheikh Zubair Al-Gamawi, Ọlọ́run bá kún bá wa ṣíjú àánú wò wọ́n. Bàbá wa Almiskinu Billah Suleiman Alfaruk Oníkíjìpá, Ọlọ́run jọ́ gùn lẹ́mìí kárí gbogbo àwọn àfa, àwọn tí wọ́n ti jáde ní Markaz, àtàwọn tí wọ́n ń wá bẹ́ẹ̀, àtàwọn tí ò sí ń bẹ̀, Olúwa Ọlọ́run dákun bá wa ṣíjú àánú wò wọ́n. Ìlú wa yìí, Ọlọ́run dákun má wá jẹ́ ó bàjẹ́. Bàbá náà, Ọlọ́run bá wa ṣíjú àánú wò wọ́n o. Eléyìí má ṣe láṣemọ fún wọn o. Ọlọ́run jọ ń ṣe ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ lórílẹ̀ ayé. Gbogbo wa tá a wà lórí ètò yìí, adákun kájọ ṣe làkọ́díjà kún lè ìláàfin fún bàbá wa náà. Bọ́lọ́run ti ṣoore fún wọn ni, Ọlọ́run jọ ń ṣoore fáwa náà. Bá wákà kan lèmi ó padà wá dá fún wọn tájọ dá káwọ́ kọjọ ká làkọ́díjà kún lè ìláàfin iná. Laqad ja'akum rasulun min anfusikum azizun alayhi ma anittum harisun alaykum bil mu'minina ra'ufur rahim fa in tawallaw fakul hasbiya Allah la ilaha illa huwa alayhi tawakkaltu wa huwa rabbul arshil azim. Bismillahir rahmanir rahim. Lihilafi Quraish ilafihim rihlata ash-shita'i was-sayf falyabudu rabba hadha al-bayt alladhi at'amahum min ju'in wa amanahum min khawf. Bí yẹn bá dénú Markaz, yóò mọ̀ pé bàbá wa yìí ṣe ẹni tó ranjú mọ́wó, èyí ó mọ̀ pé wọ́n ranjú mọ́ ọlá. Ẹja bira wa léèrè, irú mọ́tò wo ni bàbá yìí gan wọ̀? Kódà bàbá yìí ṣe ẹni tí mọ́ tó fáǹsì aṣọ ńlá táwọn akóṣẹ́ sí látòkèdélẹ̀. Bàbá yìí gan, òun gan ni zahid ni wọ́n, ẹni tó ń sáfáyé. Ìsáfáyé ni pé ká sá fún nǹkan tó lè muharramat wal makruhat wal shubuhat. Bí yẹn bá dénú Markaz, ẹ mọ̀ wípé bàbá yìí wọ́n tó ń fọ́ àwọn building kan tó ti dàgbà, wọ́n ń fọ́ lọ́wọ́ láti tún mí kọ́. Èmi sì ti wà ń dúró ń bẹ̀ téyìn ó mọ̀ tó bá yẹ pẹ́ ni tó fẹ́ kówó jẹ tí ó máa jí owó ni. La ilaha illallah. Ẹ bẹ́ẹ̀ ti bá àwọn ilé kéwù kan ń bẹ báwọn tí wọ́n ní níjọ́ tí wọ́n ti kú, bọ́n ti fi ilé kéwù náà lẹ̀ ló wà. Kódà àwọn ọmọ ọmọ ṣẹ̀ sáàmù lórí gbangba báyìí, níta gbangba wọn ó tó àga torí pé kíláàsì gan ò ṣe é jòkó sí. Bàbá yìí wá ń nárú owó tó tó báyìí, ọ́ọ̀lù ń bẹ ń bẹ, ilé ẹ̀kọ́ tó lálàáfíà ti wà ń bẹ, wọ́n ń dì mẹ́líṣì míì lọ́wọ́, wọ́n túra àwọn míì síbẹ̀. Àti wá ń sọ pọ́lọ́n tó wá yànda 30 acres of land. Kìí ṣe lórúkọ Maulana Sheikh Adam Abdullahi Al-Alori tí wọ́n tún ní AAU. Olúwa Ọlọ́run dákun jẹ́ kí bàbá yìí rẹ̀ mi fi ṣe o, mọ́ jò jẹ́ lẹ́yìn wọn, jò jẹ́ lójú ẹ̀mí wọn. Gbogbo ẹni tó bá sì bá wa tọrọ bẹ́ẹ̀, Ọlọ́run dákun bá wa ṣíjú àánú wà wọn náà, kọ́lọ́n bá wa ṣe dáadáa fún wọn lọ́la la ilaha illallah. Wákàtí mi lè dá fún wọn náà ní wákà kan táwọn èèyàn máa ń sábà dá wọn ní somebody tún lè ṣe, somebody bá lè jẹ́, somebody tún lè ṣe, somebody ò bá lè jẹ́, bàbá Alágége tún lè ṣe ni, bàbá Alágége ò bá lè jẹ́. Ẹ rí i pé bàbá yẹn tún lè ṣe o, àfi tá a bá fẹ́ ṣàbòsí o. Man qala al-haqqa yamutu o, béèyàn bá sòdodo yóò kú o, béèyàn ò bá sì wí yóò kú o. Bàbá náà tún lè ṣe púpọ̀ o. Wàláhì somebody tún lè ṣe, somebody ò bá lè jẹ́, Sheikh Habibu tún lè ṣe ni, Sheikh Habibu ò bá lè jẹ́. Ẹ tún bá wa ṣe iná àti iná kan, gbogbo ẹni bá bá wa ṣe òun náà ní rí bànújẹ́. Bisimilahi rahman rahim. Inna a'tainaka al-kawthar fasalli li rabbika wanhar inna shanahaka wal abtar wala hawla wala quwwata illa billah. Àti wọ́n fásitì yìí a fi ṣàdúrà fún gbogbo àwa náà tá a wà ní orí ètò. Ọlọ́run kó ṣíjú àánú wò wá. Á ṣí ojú aago lẹ̀ fún wa nísìn láti pẹ́ ní tó bá fẹ́ pè wọlé nínú wa. Àmọ́ mo kọ́ fẹ́ sáré ṣàdúrà fáwa tá a wà lórí ètò, so ó ṣeé ṣe kí n má lè láǹfààní àti máa dárúkọ gbogbo wa. Kódà mo tún wá ṣàdúrà fún àwọn àbúrò mi dáadáa tá a ti jọ ń búrò ara wa lókèrè, tọ́lọ́hun ò ní káríra wa, àfáà mi Adam Mas'ud, Ọlọ́run bá mi ṣíjú àánú wo bàbá náà, Babalọ́yọ̀ àti àfáà mi Waliyullahi Musa. Ó tún kù àfáà mi kan, mi ò mi orúkọ àfáà náà sá fún mi. Mẹ́ta báyìí ni wọ́n, àwọn ìbẹ́ta báyìí, àfáà mi Waliyullahi Musa àti àfáà mi Adam Mashood. Ó kù àfáà mi kan, bí ẹ bá rántí ó kọ ẹ̀ kó dákun. Àfáà kẹta yìí, Ọlọ́run dákun bá mi ṣíjú àánú gbogbo wọn, Ọlọ́run dákun bá mi dá wọn sí jọ́gùn lẹ́mìí, Ọlọ́run jẹ́ àjọ pẹ́ fúnra wa. Bá a ṣe nírú ẹ̀mí kan náà yìí, Olúwa Ọlọ́run dákun mọ́ sọ wá dọ̀tá ara wa láéláé, lọ́la la ilaha illallah. Àfáwà Mashood Ibrahim, Ọlọ́run bá wa ṣíjú àánú wò yín. Àfáwà Rahim Al-Hafiz Al-Hafiz citizen, bá wa ṣe dáadáa fún yín. Ajísọ́lá Shehu Abdulkadir, Olúwa Ọlọ́run dákun bá wa gbàdúrà yín o. Àfáwà George S King, bá wa ṣíjú àánú wò yín. Gbogbo yín tẹ̀ ń wò wá, tó bá yẹ pé mo láǹfààní kí n máa rí orúkọ gbogbo wa ni mọ̀ dáa, àmọ́ Ọlọ́run dákun bá mi ṣíjú àánú gbogbo wa. Àmọ́ kí n tó padà ṣàdúrà yìí, ẹ jẹ́ ká fún àwọn èèyàn láǹfààní. Àfáàwà Suleiman Ọláwálé, Ọlọ́run bá wa ṣíjú àánú wò wá. Ó dàbí pé àfáà Ali, àfẹ́ ẹlẹ́kẹta yẹn, àfáàwà Ali, Ọlọ́run bá mi ṣíjú àánú wò wọn. Àfáàwà Taofiki Àyìndé Babátúndé, aburú òní kàn yín o, lọ́lá la ilaha illallah. Àfáàwà Akin ọmọ Akin, Ọlọ́run kò ní dá yín láàmú, kò sì ní yọwọ́ àánú ẹ̀ kúrò nú ayé yín, lọ́lá la ilaha illallah. Ọlọ́run dákun bákan náà gbogbo oníkálukú wa, Ọlọ́run ṣíjú àánú wa. Markaz ò ní bàjẹ́, ilé tiwa náà ò ní dàrú, ìlú Ẹ̀pẹ́ táwa náà ti wá yìí, Ọlọ́run ò ní jẹ́ ó bàjẹ́ o. Gbogbo ibi tó oníkálukú náà ti wá, Ọlọ́run ò ní jẹ́ ó dàrú o, lọ́lá la ilaha illallah Muhammad Rasulullah, wala hawla wala quwwata illa billah. Ní báyìí ní ìsìn, a fẹ́ ṣí ojú òpó lẹ̀ láti pé àwọn tí wọ́n bá fẹ́ béèrè ìbéèrè kan lè bá wa dá sí i. Àmọ́ pẹ̀lú ògùn lọ́dọ̀ Ọlọ́run, àti láǹfààní àti ní WhatsApp, àtúndí pé tá a bá ní ká lo nọ́mbà yìí ká ṣí WhatsApp ẹ̀ náà lẹ̀, yóò máa jẹ́ ìdààmú. Salamu alaikum. Ẹ dákun, ta ló ń bá mi sọ̀rọ̀ láti bọ́ ni? Naam. Naam, naam. Allahumma amin.
Ọ̀rọ̀ nípa Ànábì Dawud.
Naam.
Mo gbọ́ ọ̀rọ̀ yẹn lẹ́nu Sheikh Bilal Phillips.
Naam.
Wípé àwọn òjíṣẹ́ Ọlọ́run wọn ò gbọ́dọ̀ máa sọ àwọn ìtàn, wípé wọ́n ń ṣe example ìwà tí ò dáa.
Naam.
Láti fi buttress àwọn pọ́ǹtì yẹn.
Naam.
Ṣùgbọ́n lẹ́yìn ìgbà yẹn, mo tún wá ka sọ yìí Buhari.
Naam.
Mo wá rí something that contradicted what Sheikh Bilal Phillips sọ nígbà yẹn.
Naam.
Àwọn nǹkan yẹn ló wá fúnyàn ní misconception nípa àwọn issues ọ̀rọ̀ ìtàn yìí.
Naam.
Bẹ́ẹ̀ ṣe wá mú ẹjọ́ lórí tọ́lọ́.
Naam.
Ẹ bá wa mú bí àwọn òjíṣẹ́ yẹn ṣe tẹ̀léra wọn.
Naam.
Ẹni pé ìtẹ̀kọ́ wà báwọn afá máa ń sọ lórí ọ̀tà Ànábì Idris.
Naam.
Wípé màlẹ́kà kú, ó gbé ìgbà tó gbé, ó gbàgbé sàbíjọ náà, ó wá di nǹkan kan síbẹ̀.
Allah.
Àwọn nǹkan báyìí ó ń jẹ́ tó jẹ́ pé èèyàn ń wò ó gbà, ṣé irú eléyìí tó lè ṣẹlẹ̀? Ẹjọ́ nítorí
Insha Allahu ta'ala, bẹ́ẹ̀ ṣe sọ yìí, ẹ ṣe gan, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ṣe rí pé n tí bàbá wa Mudirul Markaz tí wọ́n ń jẹ́ kó yé wa nìyẹn, pé tá a bá rí ọ̀rọ̀ kan nínú hadith tó bá ti lè yapa alukur'an, a gbọ́dọ̀ tẹ hadith yẹn lórí ba fún kur'an ni. Kì í ṣe pé àwa máa dọ́gbọ́n láti mú kur'an hadith yẹn ká máa fi dẹ́gbẹ́ dọ́gba ẹgbẹ́ ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ̀rí pé ntẹ́yìn sọ ń sìn pé ẹ wá padà rí ọ̀rọ̀ tó tún tako ọ̀rọ̀ yẹn. Alukur'an gan sọ fún wa pé ma kana li nabiyyin an yaghulla, kò ṣeé ṣe fún ànábì kan nínú àwọn ànábì Ọlọ́run kó wù àbàjẹ́. So báwo la ṣe wá fẹ́ rí nbì kan tẹ́nìkan ó máa sọ fún wa pé ànábì Ọlọ́run yẹn o, ó wù àbàjẹ́ ni? So Ọlọ́run dákun kó ṣíjú àánú wa. Ẹ ṣé gan, I appreciate yín. Naam.
Ẹlẹ́ẹ̀kejì báyìí jọ.
Naam.
Mo fẹ́ pé kí ẹ bá mi ṣe àdúrà.
Naam.
Mo ní bísíǹsì kan tí mò ń ṣe.
Naam.
School ni.
Naam.
Ó wá máa ń jẹ́ torí àníyàn mi lórí ẹ̀ ní pé àwọn tí wọ́n jẹ́ bíi ọmọ mẹ̀kúnnù.
Naam.
Tí wọ́n lè ní àǹfààní táwọn ọmọ olówó ní.
Naam.
Ṣùgbọ́n bẹ́ẹ̀ mọ̀, tí a bá ń ṣe irú iṣẹ́ tá à ń ṣe yìí, oríṣiríṣi challenges lèèyàn máa ní. Débi pé àwọn èèyàn ń fi bíi pé kéèyàn wá ṣoògùn kó wá ṣe nǹkan kan. Tó dẹ̀ jẹ́ pé kò gbé mi lára mu. Ẹ wá jọ, ẹ wá mi ṣàdúrà. Ní tó wù mí ní kọ́lọ́ mọ́jọ kó tú láéláé.
Allahumma amin. Bẹ́ẹ̀ ṣe sọ yìí náà, Ọlọ́run ọba ti bá wa ṣe bẹ́ẹ̀. Ọba tí ò jẹ́ kí Islam tú lẹ́yìn Ànábì Muhammad sallam, ilé ẹ̀kọ́ yín lójú ẹ̀mí yín, tẹ́ ẹ̀ bá tún sí ń bẹ̀ mọ́, Ọlọ́run ọba ò ní yóò tú. Wà má
Aṣọ
kílẹ̀ pé asọ̀bùr, ẹ wàá gba sùúrù tó pọ̀. Ẹ walal akhiratu khairun laka minal ula, a ṣe fún yín lẹ́ẹ̀mẹ́ta, kọ́lọ́mbà wa jó rí bẹ́ẹ̀ ṣe sọ yẹn. Walal akhiratu khairun laka minal ula, walal akhiratu khairun laka minal ula, walal akhiratu khairun laka minal ula. Ya awwal al-awwalina wa ya akhir al-akhirina ya dhal quwwati al-matin ya rahim al-masakin wa ya arhamar rahimina wala hawla wala quwwata illa billah. Ẹ jẹ́ ká fi yẹn lẹ̀, ó ti ṣe bẹ́ẹ̀. Jazakumullahu khair. Salamu alaykum. Naam, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, adúpẹ́ lọ́dọ̀ àwọn ọmọ ìyá wa tí wọ́n pè. Ó fi hàn yí pé àwọn ọmọ ìyá wa gbọ́ wá sí iye dáadáa. Pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, á bẹ̀rẹ̀ látòrí ànábì wa Adam, á sì máa mú láwọn ànábì kan dórí ànábì tí wọ́n ló lọ sánmà yìí. Ẹ̀hẹ́n, gbogbo ẹ̀ náà lámẹ́nubà. Kọ́lọ́n dákun kó ṣíjú àánú wa, kó ràn wá lọ́wọ́. Ẹnìkan ló request fúrú nǹkan yìí lọ́sẹ̀ tó kọjá, mo gbàgbé orúkọ àfa, padà rí orúkọ àfa náà, ọlọ́mọba wa ṣíjú àánú wo, òun náà ló sọ bẹ́ẹ̀. Láàrin pé a tún máa retí pé yìí ká tún ṣàdúà, a kí àfa wa Akínọlá Afọlábí, Ọlọ́run ò ní jẹ́ ó bàjẹ́ fún yín o. Àfa wa Rémi Abíkẹ́, Ọlọ́run ò ní jẹ́ kọ́rọ̀ yín náà dàrú lọ́la la ilaha illallah. Àfa wa Rájí Abu Imam, ọ̀rọ̀ yín ò ní dàrú láéláé. Àfa wa Yusuf Abdul Aziz, Ọlọ́run bá wa ṣíjú àánú wò yín. Àfa wa Seriki Abiola, kò ní bàjẹ́ fẹ́yìn náà láéláé. Wọ́n tún forúkọ kan síbẹ̀. Ok, Abdulwasin Ishitu lórúkọ àfa yẹn, àbí wọ́n ní Wasiu Shitu and two others are watching with you. Ọlọ́run bá wa ṣíjú àánú wò wọn, kò ní bàjẹ́ fún wọn lọ́la la ilaha illallah. Gbogbo ẹ̀yin tẹ́ wà pẹ̀lú wa lórí ètò, ọ̀rọ̀ yín ò ní dàrú. Bákan náà, tá a bá ti ń wo ètò yìí, ká máa gbìyànjú ká wá bó ṣe fẹ́ dé etí gbọ́ àwọn ẹlòmíín náà, ká ṣí ẹ̀, kódà bá bá ṣí ẹ̀ lẹ́ẹ̀mẹ́wàá kò pọ̀ jù, kódà kò tí ì tó. Kọ́lọ́n kó ṣíjú àánú wa, kó ràn wá lọ́wọ́ lọ́la la ilaha illallah. So a tún ń retí àwọn tí wọ́n fẹ́ béèrè ìbéèrè bá Ọlọ́run dákun. Àfa wa Fálétí Àríṣekọ́lá, Ọlọ́run dákun má yọ ọlá kúrò nú ọ̀rọ̀ yín o lọ́la la ilaha illallah. Bákan náà ni àfa wa Latif Razak, Ọlọ́run dákun, àrísìkí Ọlọ́run kò ní kúrò nú ọ̀rọ̀ yín lọ́la la ilaha illallah. Bákan náà àfa wa Babátúndé Àyìndé, àti rọ́wọ́ yín, ọ̀rọ̀ tí yín náà ò ní dàrú. Bẹ́ẹ̀ ṣe bá wa dá ṣiṣẹ́ Ọlọ́run ọba yìí, Ọlọ́run ó bá wa dá ṣiṣẹ́ tí yín náà. Gbogbo bùkátà yín, Ọlọ́run ó bá wa bí ẹ̀, Ọlọ́run ò ní jó ṣẹ́kù síbì kan, ẹ̀ ní dààmú kọ́lọ́run tó bá wa bí àbùkátà lọ́la la ilaha illallah. Àtúnwá fàsìkò yìí ṣàdúà fún àfàwà Jamiu Adégúnwà, torí a jọ lọ sí Mọ́kàsí ni, àmọ́ Ọlọ́run ò ní káwọn lè dúró dìgbà tá a ṣe tán táwọn fi wá padà sílé. Ọlọ́run bá wa ṣe dáadáa fún wọn, kódà wọ́n gbà wá lálejò dáadáa, wọ́n sì tọ́jú wa. Ọlọ́run dákun bá wa ṣe dáadáa fún wọn, má jẹ́ ká burú kàn wọ́n. Sógbó ẹ̀yin àfáwa náà, à ń ṣàdúrà fún yín. Bákan náà Alhaji Abdulhakeem Adébáyọ̀, ayọ̀ náà ò ní kú ònú ọ̀rọ̀ yín. Àfáwa Ajíṣọlá Shehu Abdulkadir Ọlámilékan, wàhálà ò ní wọnú ayé yín. Àfáwa Adé ọmọ Adé understanding, Ọlọ́run dákun, Ọlọ́run ò ní kú ònú ayé yín o. Gbogbo bùkátà yín, Ọlọ́run máa bá wa bí ara ẹ̀. Àfáwa Mashood Ibrahim, ọ̀rọ̀ tí yín náà ní dàrú. Gbogbo ibi tó ní kálukú wa ti ń wò, Ọlọ́run dákun bá wa ṣíjú àánú wò yín o. Àfáwa Fálétí Àríṣekọ́lá, wọ́n ní ká ṣàdúrà fáwọn. Ọba tí máa gba àdúrà yóò bá wa gba àdúrà yín, yóò bá wa wọlá ìdẹ̀ra Ọlọ́run. Pásìkò tá a wà yìí, nínú àwọn àwòkọ́tùlẹ̀ ìjábà ní àsìkò tádùúrà máa ń gbà nígbà tóorùn bá ń wọ̀ tá a fẹ́ lọ kí mọ́gòrò. Àdúrà yín, Ọlọ́run ọba ò ní jẹ́ ó pẹ́ kó tó gbà, yóò tètè bá wa gbà ní kíákíá lọ́la la ilaha illallah. Àárí ìpè, so tó bá ti di 6:30, pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, a fi àdàgbà ètò yìí a fi rọ̀. So Ọlọ́run dákun ṣíjú àánú wò wá. Àfa àwa táwa wà nínú ilé agodo ń bí látòrí ẹnjìníà, Ọlọ́run dákun bá wa ṣíjú àánú wò yín o. Ẹnjìníà Abdulrasheed, Ọlọ́run ò ní jẹ́ ó bàjẹ́. Gbogbo àwọn bùkátà tí ń bẹ níwájú tiyín náà, Ọlọ́run dákun bá wa bí ààrẹ lọ́la la ilaha illallah. Gbogbo àwọn tí wọ́n ń wá ọmọ, Ọlọ́run dákun bá wa fún wọn lọ́mọ alálùbáríkà.
Àwọn tí wọ́n ń wá ọkọ, bá wa fún wọn lọ́kọ alálùbáríkà. Àwọn tí wọ́n ń wáyà, bá wa fún wọn láyà alálùbáríkà. Gbogbo tó ní kálukú wa ń fẹ́ iṣẹ́ lẹ́lòmíín wá, Ọlọ́run dákun bá wa pèsè rẹ̀ fún. Bákan náà, àfa wa Mọ́ṣáàrí Ifkal Asbi, Ọlọ́run dákun bá mi ṣíjú àánú wò yín lọ́la la ilaha illallah. Àfa wa Fájọbí Sulaiman, Ọlọ́run dákun bá wa ṣíjú àánú wò yín o. Àfa wa Táíwò Ọláìwọlá, Ọlọ́run dákun bá wa ṣe dáadáa fún yín. Àfa wa Rájí Abu Imam, àti ṣàdúrà fún yín lẹ́ẹ̀kan. Gbogbo àwọn tá a tún, bàbá wa lóṣogbo, bàbá wa Adégbìtẹ́, bàbá àlùbáríkà, bàbá dáadáa, Ọlọ́run bá mi ṣíjú àánú wò wọn. Àbá wa Adam Amsat Dilọ, Ọlọ́run dákun má jẹ́ kọ́rọ̀ yín dàrú o lọ́la la ilaha illallah. Gbogbo yín tẹ́ wà lórí ètò, ẹ̀yin tá a bá rí ókọ ẹ̀, ẹ má bínú. Ọlọ́run dákun bẹ́ẹ̀ wá jẹ́ ká dúró àti yín náà gbà lọ́la agbára Ọlọ́run àti jẹ́ kan ṣe Ọlọ́run. A sì ní bí a ti rí ìpè kan. Salamu alaykum. Anam.
Ẹ pé ètò sà.
Alhamdulillahi rabbil alamin.
Ọlọ́run ajẹ́ ká rí yín pẹ́ sá o.
Allahumma amin, àtẹ̀yìn náà sà.
Wàláì tàláì mi gbá program bí mo ṣe ń wọlé sí mo sáré lóòdù dátà.
Allahu akbar.
Tẹ̀sí ṣe àdúrà.
Alhamdulillah, alhamdulillah.
Ẹ̀rẹ̀ kúrin kódà èyí tó dùn mí jù ni pé ó jẹ́ kí wọ́n pàdé mọ́ríkà sí ní ìjírí tí wọ́n mi wọ́n pé wọ́n mọ́ríkà.
Allahu akbar, Ọlọ́run aṣàánú sà.
Ó wá jẹ́ àdúgbò tiwa.
Allahu akbar, Ọlọ́run aṣà ẹ bàbá Láyégé ti sọ pé a gbọ́dọ̀ máa wá ni, a gbọ́dọ̀ tí ó máa dìgbà tí àwọn bá ń ṣe nǹkan á sì máa lọ, torí pé bàbá wa ni wọ́n. Bólóríire bá péyàn téyàn ò jẹ, ṣé lórí ibúlé yóò lọ jẹ ni? Ọlọ́mọdé ajẹ́ pé olórí ibú. Pẹ̀lú ògùn lọ́dọ̀ Ọlọ́run á máa jẹ́ ẹ̀mọ̀ insha Allah. Ọlọ́run kó ṣàánú. Àmín. Ọlọ́run bá àgbà ẹ ṣé gan, jazakumullahu khair. Naam. So a tún ń retí pé bá a ṣe ń retí ẹ̀yẹn náà, gbogbo ẹ̀yin tá àti ìrántí ṣàdúrà fún, Ọlọ́run bá gbàdúrà yín o. Èyí tó ní kálukú wa ń fẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀ ní gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá wa ṣí ètò yìí, Ọlọ́run dákun bá wa ṣí ẹ̀ orí ayé sọ́dọ̀ yín, gbogbo orí àlìkíyàmá yín, Ọlọ́run dákun jó tàn káyé. Ọlọ́run dákun lọ́la la ilaha illallah. Torí pé mi ò èyí tó fi ń dáa jù kò dáa kẹ́nìkan wo ètò yìí kó sì mọ́ ṣí ẹ̀ rẹ̀, èyí tó fi ń dáa jù náà nìyẹn. So torí pé mò ń gbogbo ẹ̀yin tẹ́ bá wa ṣí ẹ̀ yìí, Ọlọ́run dákun bá wa ṣíjú àánú wò yín lọ́la la ilaha illallah. Ẹ̀yin tẹ́ ẹ̀ ṣí ẹ̀ náà o, Ọlọ́run bá wa ṣíjú àánú wò yín o, kọ́lọ́run bá wa ṣe dáadáa fún yín o. Torí pé mo máa ń sábà sọ, bí a bá wo ètò yìí tá à ń rí èèyàn, tá à ń rí bí 1,000 àbí 100 kan, tá a wá rí i pé èèyàn 10 ló ṣí ẹ, wọ́n pé èèyàn 10 ló lólùfẹ́ wa nù. Ọlọ́run dákun kó ṣíjú àánú wò wá. Salamu alaikum. Ahlan wa sahlan. Láti bo ta ló ń bá wa sọ̀rọ̀ sà?
Àbá Abdulwasi ló ń pè láti Oṣòdì.
Ah, ẹ pẹ̀lẹ́ sà o.
Alias Alusuna.
Alias Alusunna, ahlan wa sahlan, ẹ kú jẹ́ mẹ́ta. Ẹ kú ṣe. A máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run o. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Alhamdulillah. Alusunna láti Risala kọ́nu.
Ẹ bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Alhamdulillah, alhamdulillah. Ọlọ́run ò ní jẹ́ ó dàrú fún wa.
Àmín.
Ọlọ́run á ṣàánú.
Ìwọ́de ìbéèrè lọ́wọ́ wa àfáwa ni.
Ah, bismillah, ẹ béèrè tọ́lọ́run bá ní káwọn afá lè dáhùn.
Ok.
Naam, bismillah.
Ẹ jẹ́ kí n padà sí padà.
Lókè, ẹ lè pè padà ńgbà yẹn, kò sí wàhálà.
Sàlámù alaykum bàbá.
Wa alaikum salam. Ṣọ́rọ̀ èmi àti yín nìkan ni.
Ok.
Torí orí ètò láwa o.
Kí lẹ rí?
A wà lórí live program ni.
Ẹ bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ok, bismillah, bismillah.
Ẹ kí n béèrè béèrè.
Bismillah.
Àwọn àdékùn sà.
Wa alaikum salam.
Yà, ìbéèrè tí mo kàn fẹ́ béèrè ni pé a bá bóyá ẹni tó ń kírun, ìmọ̀ọ́mù tó ń kírun fún àwọn jọ̀mọ́.
Naam.
Ó wá rí pé àwọn jọ̀mọ́ tó wà lẹ́yìn wọn, bóyá tó bá ya tó bá kò lórí wọn lè máa understand nǹkan tó máa ṣe. Kí ni kí ìmọ̀ọ́mù yẹn ṣe?
Naam. Ọlọ́run kó ṣíjú àánú wò wá, kó ràn wá lọ́wọ́. Lódiwọ̀n táwọn tí wọ́n bá wà lẹ́yìn ìmáàmù yẹn tí wọ́n ti kírun, tó sì já sí pé ìmáàmù yẹn ti ka fatia, so kò sí láì fi kó fa ẹnìkan tó lágbọ́yé jù nù wọn, kó sì sọ fún pé kó rùkù tó bá rí i pé bẹ́ẹ̀ kọ́ wọ́n ṣe gbé mọ́nu. Àmọ́ ká wá ní kó máa kírun lọ ní kò lè máa kírun lọ o. Kọ́lọ́n kó ṣe, because ayé ti lajú kọjá ká láwọn kan wà lẹ́yìn ìmáàmù nísìn, wọn ò mọ tí wọ́n ó ṣe mọ́. So kọ́lọ́n kó ṣe dáadáa fún wa bí yẹn ṣe jẹ́ nù. Tó bá sì já sí pé ó ń ka kéwú jẹ́jẹ́ ni, bóyá fatia ló ń kà lọ, yóò kàbí tó kàdé yẹn sókè, bóyá lápẹẹrẹ iyyaka na'budu wa iyyaka nasta'in, yóò kà sókè, yóò kú olórí irun yẹn.
Ok sir.
So ìyẹn fi hàn pé ẹni tó fẹ́ bọ́ síbẹ̀, ó mọ ibi tí màmú ti ka Fátíà dé, ó mọ ibi tó ń wo ti continue, tàbí kó fẹ́ ẹni tó bá lẹ́tọ̀ọ́ síbẹ̀ kó sì sọ ibi tó dé, kó sọ iyyaka na'budu wa iyyaka nasta'in, ẹ bẹ̀rẹ̀ láti bẹ̀. So kọ́lọ́n kó ṣíjú àánú wa. Wa iyyakum, Ọlọ́run á kún wa lọ́wọ́. Salamu alaikum.
Ẹ̀kú rìn ọjọ́ ẹ̀kú.
A máa dúpẹ́ ọ̀dọ̀ Ọlọ́run, Ọlọ́run ò ní fi wálẹ̀. Ẹ ṣé gan. Salamu alaikum. Naam, àfáwà alùsùnà ni wọ́n pè wá wọn. Ọlọ́run bá wa ṣe dáadáa fún wọn, Ọlọ́run ò ní bá dáadáa wọn jẹ́. Gbogbo àwọn tá a jọ wà lórí ètò àti rí àwọn ẹlòmíín náà tí lẹ́yìn àrí àfáwà Ṣéhù Àyìndé. So àwọn náà wọ́n ṣọwọ́ sí wa. Ọlọ́run bá wa ṣe dáadáa fẹ́yìn náà. Bákan náà àfáwà Ògúndípẹ̀ Sulaiman Ọláwálé, àwọn náà ni mo rí lẹ́ẹ̀kan. Ọlọ́run ò ní bá dáadáa yín jẹ́. Lọ́la la ilaha illallah Muhammad rasulullah sallallahu alayhi wa sallam, wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Ọlọ́run bá wa ṣe dáadáa fún yín. Sọlọ́lá àfáwà ṣe Taofik Babatunde, aṣàdúrà fún yín. Bákan náà ni àfáwà Ògúndípẹ̀ Sulaiman Ọláwálé, àti rí ọwọ́ yín. Ọlọ́run bá wa ṣe dáadáa fún yín. Bákan náà àfáwà Ṣéhù Àyìndé Ajísọ́lá, Ọlọ́run dákun jẹ́ ẹ máa jí sọ́lá títí láéláé, kẹ́tún máa jí sówó, kẹ́sì máa jí sí dẹ̀ra àtàláfíà. Bẹ́ẹ̀ ni kọ́lọ́n bá wa ṣe o. Dọ́là la ilaha illallah Muhammad rasulullah sallallahu alayhi wa sallam, wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim. A ní ìṣẹ́jú 5 péré fẹ́ni tó bá tún fẹ́ pè wọlé láti bá wa dá sí ètò. Gbogbo àwọn táwa lórí ètò, ẹ jẹ́ ká bá wa dá sí, kọ́lọ́n bá wa dá sí ti ọ̀rọ̀ tiwa náà o. Lọ́la la ilaha illallah. Aṣàdúrà fún ní kálukú wa o. Gbogbo ẹni tó ń bẹ lọ́wọ́n ọba ní kọ̀rọ̀, Ọlọ́run bá gbàdúrà rẹ̀ káyé mọ̀ pàdúrà náà gbà o. Bẹ́ẹ̀ ni kọ́lọ́n ṣe fún ní kálukú wa o. Lọ́la la ilaha illallah Muhammad rasulullah sallallahu alayhi wa sallam. Pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, ètò yóò ní yẹ̀ lódì àtòrí pé Ọlọ́run ń ṣe ìkúnlọ́wọ́. Ọlọ́run dákun kó túbọ̀ bá wa máa ṣe jù bẹ́ẹ̀ lọ. Àdẹ̀mọ̀ pé pẹ̀lú kúnlọ́wọ́ ara wa yìí náà tá a jọjọ́ mọ̀ ẹ̀yẹ́ ẹ̀sìn àtolólùfẹ́ ẹ̀sìn, torí pé eléyìí tá à ń ṣe nítorí ká lè jẹyọ kan náà ni a ṣe nítorí pé ká lè jọta, kò sí ní tá a fẹ́ fọ̀ tá a ṣe. Bí yẹn bá ti ń pe la ilaha illallah Muhammad rasulullah tó dẹ̀ ń kí wákàtí 5, ọmọ ìyá wa ní yóò tó bá wọn kó pé rẹ̀, èmi ò tiẹ̀ fẹ́ mọ̀. So ìkan náà jọ ni wá, kọ́lọ̀ ń ṣíjú àánú wa. Lọ́la la ilaha illallah. Ṣùgbọ́n tí a rí ìpè mọ́ yìí, ká gbìyànjú. Àfa ọkùnrin mẹ́ta, Ọ̀làdégà Samad Adéníyì, Ọlọ́run ò ní jó bàjẹ́. Ọlọ́run dákun bá wa ṣe dáadáa fáfáà náà. Àfáà náà láníyàn dáadáa púpọ̀, ó sì láníyàn tó dáa sẹ́sìn. Ọlọ́run dákun, gbogbo ibi tọ́rọ̀ rẹ̀ ti dádé, Ọlọ́run dákun má jẹ́ ó takú síbẹ̀. Ibi tó wá kù sí tóun náà ń sọ fún Ọlọ́run, Ọlọ́run dákun bá wa bí àbùkátà rẹ̀ kó túbọ̀ dá sí. Àfáà wa Mọ̀kádà Murtado Ọlálékan Ọládìméjì, Ọlọ́run dákun bá wa ṣíjú àánú wò yín o, kó bá wa ṣe dáadáa fún yín. Lọ́la la ilaha illallah. Tàwọ́fíkà Àyìndé Babátúndé, Ọlọ́run bá wa ṣíjú àánú wò yín. Gbogbo àwa tá a bá wa ṣíà ètò yìí pátápátá, Ọlọ́run dákun má gbàgbé wa, má sì pa wá tì. Ọlọ́run dákun, gbogbo orí tí ń bẹ láyé tí èèyàn máa rí tínú máa fi dùn tí ò ní banújẹ́, Ọlọ́run bá wa jó tọ́ sẹ́nì kankan wa. Bàbá ṣe ń ṣí ẹ náà lórí yẹn náà, Ọlọ́run dákun jó túbọ̀ máa pọ̀ sí. Lọ́la la ilaha illallah. A máa fi èyí ṣe lọ nítorí àti lọ láti lọ, torí pé magrubi tí ó ti wọlé. Tá a bá wojú ọjọ́ ní ìsìn, á rí i pé ojú ọjọ́ tí yóò ti paradà dáadáa. Kọ́lọ́n kó ṣe dáadáa fún wa. Gbogbo àwọn tí ó tún máa padà wo ètò yìí lẹ́yìn ilé bákan náà, a ti wà lórí YouTube. Ẹ dákun, a bẹ̀ yín nítorí Ọlọ́run, ẹ bá wa subscribe sórí YouTube yẹn, Islam Christian TV yẹn náà ni òun náà la lò síbẹ̀. Bí yẹn type ẹ̀ ní capital letter yóò rí, bí yẹn bá type ẹ̀ ní small letter yóò rí mbẹ̀. So kọ́lọ́n kó dákun kó ṣe yóò àánú wa. Àyà tá à ń béèrè fún WhatsApp, pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, àti rí fóònù kejì tá a fẹ́ máa lò fún program ni. Tá a bá ti rí, insha Allahu ta'ala, a fi àyè WhatsApp lẹ̀ fáwọn tó jásí pé wọ́n wà ní ìlú òkèèrè, tó jásí pé táwọn bá fẹ́ lo call, owó tí wọ́n máa ń sábà já ó máa ń pọ̀ jù. Ìyẹn ni pé àwọn tó jásí pé international call ni wọ́n máa make, àwọn láàfi àyè WhatsApp sílẹ̀ fún. Àwa tá a jọ wà ń lù, àwọn ò jọ máa lo, àjọ máa lo line. So kọ́lọ́n kó ṣe dáadáa fún wa. Èyí tá a wílé ní, Ọlọ́run má ṣe lẹ́yọ̀ kan tó kù fún wa. Àwa náà tá a gbọ́, má ṣe lẹ́yọ̀ kan tó kù fún wa o. A máa tún máa lọ báyìí ní ìsìn. Tá a bá tún pàdé, Ọlọ́run jẹ́ á pàdé pẹ̀lú àlàáfíà, kó jẹ́ á pàdé pẹ̀lú dùnú, kó jẹ́ á pàdé pẹ̀lú dẹ̀ra. Gbogbo ń tá a fẹ́ ní kọ́lọ́n bá wa fẹ́, èyí tá a fẹ́ Ọlọ́run má jẹ́ ó ṣẹlẹ̀ sí wa. Àwọn oore tí ó bá ayé wa jẹ́, Ọlọ́run dákun má ṣe fún wa o. Gbogbo oore tí ó máa tún ayé wa ṣe, Ọlọ́run ní kọ́lọ́run jẹ́ ó máa tẹ̀ wá lọ́wọ́. Lọ́la la ilaha illallah. Bàbá wa Mudirul Markaz, àtúnpadà sídìí àdúrà wọn. Ọlọ́run jẹ́ ogun lọ́mí jọ́n lálàáfíà. Gbogbo ìjọ Risalatul Haq, Ọlọ́run bá wa ṣíjú àánú wò wọ́n látòrí ọ̀gá wọn pátápátá. Ọlọ́run bá wa ṣe dáadáa fún wọn. La ilaha illallah Muhammad Rasulullah. Allahumma rabbana atina في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. توفنا مسلمين، توفنا مؤمنين، توفنا صالحين، توفنا خاشعين، توفنا صادقين، توفنا متصادقين، توفنا صاحمين، توفنا ذاكرين الله كثيرا يا رب العالمين إنك على كل شيء قدير. فاعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين بأك لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم بأك لا حول ولا قوة إلا بك يا رحمن يا رحيم يا رب العالمين. Bàbá wa lóṣogbo, Ọlọ́run bá wa ṣàlékún àlàáfíà fún wọn. Bákan náà ni ẹnjìníà wa bàbá wa Àdìó Odùọlá, Ọlọ́run bá wa ṣíjú àánú wò wọn, kó bá wa ṣe dáadáa fún wọn. Kárí gbogbo àwọn àgbàlagbà tí wọ́n ń fẹ́ràn wa àtàwọn tí wọ́n ń pè wá, àfáwà Khalifa Ọgọ̀, Ọlọ́run bá mi ṣe dáadáa fún wọn. Àfáwà agbára Allah kùwọ́tì ńlá, lára àwọn tá a máa ń sábà rí lórí ètò yìí dáadáa ni, Ọlọ́run dákun bá mi ṣíjú àánú wò wọn. Gbogbo àwọn tá à ń rí tá à rí wọn lásìkò yìí, èmi látara bóyá wọn mọ̀ ni, Ọlọ́run bá wa ṣíjú àánú wò wọn, kó bá wa ṣe dáadáa fún wọn, bá wa ṣe wọn pẹ̀lẹ́pẹ̀lẹ́, má jẹ́ wọn rí dààmú nínú ilé, má jẹ́ wọn rí níta, má jẹ́ káwa náà rí dààmú o. Wàhálà tí máa wọlé tọ̀yàn tí ó lóun ò ṣe Ìsìláàmù wọn, Ọlọ́run má jẹ́ ó wọlé tẹnìkankan wa o. Dọ́là la ilaha illallah Muhammad Rasulullah sallallahu alayhi wa sallam. Gbogbo àwọn ìyàwó wa tí wọ́n wà nínú oyún, Ọlọ́run dákun bá wa ṣọ́ wọn láyọ̀ àtàláfíà. Àwọn tí wọ́n ń béèrè ọmọ, Ọlọ́run dákun bá wa ṣe fún wọn láyọ̀ àtàláfíà o. Èyí tó ti wà lọ́wọ́ wa, Ọlọ́run má fi ìbànújẹ́ gbà lọ́wọ́ wa o, má fi ìdààmú pa lọ́wọ́ wa o. Àrísìkí tá a máa fi ṣe ayé, Ọlọ́run má fi wọ́n wa lọ́la la ilaha illallah. Torí pé ó ṣe ò ṣe é ṣe lé, bẹ́ẹ̀ ni ò ṣe é ṣòde, òṣì ò ṣe é ṣẹ̀sìn o. Ọlọ́run dákun mọ́ náwó òṣì sọ̀rọ̀ wa o. Lọ́la la hawla wala quwwata illa billah. Subihaki suratal Fatiha. Bisimilahi Rahman rahim. Alhamdulillahi rabbil alamina arrahman rahim maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim siratal ladhina an'amta alayhim ghayril maghdubi alayhim wala ddallin. Àmín. A tún fàsìkò yìí nawọ́ ìrànlọ́wọ́ fáwọn tọ́lọ́run bá ní kó lè ṣe abùkátà gaming laptop. Kọ́lọ́n dákun, bọ́lọ́n bá ràn yàn lọ́wọ́, kódà bí yẹn bá ní bójá ló kù lẹ́ní bẹ́ẹ̀ bá fún wa, káṣáàrí fi ṣe iṣẹ́ Ọlọ́run ni, dandan kọ́ ni kárí tuntun. Bí yẹn bá ní tó lè fún wa, kó fún wa. Ọlọ́run dákun bá wa ṣíjú àánú wò wá. Bákan náà, kí láwọn nǹkan tá a tún bùkátà náà ẹ́ n ta ṣe nídìí náà nìyí, n ta ṣe bùkátà náà nìyẹn. Kọ́lọ́n bá wa ṣíjú àánú wò wá lọ́la la ilaha illallah. Bákan náà, bí yẹn bá dẹ̀ tún lè fún wa ní jẹnẹrétọ̀ tí ó gbé kínní tí ò tiẹ̀ nímọ̀ yìí pé òun ń ṣiṣẹ́ rárá, torí eléyìí tá à ń lò yìí, a ṣe wàhálà ṣe ṣe ká tó bẹ̀rẹ̀ ni. Ọlọ́run dákun bá wa ṣe dáadáa fún ní kálukú wa. Gbogbo àwọn kan wà tí wọ́n lè ṣe, Ọlọ́run dákun bá wa ṣoore sínú ayé tiwọn náà lọ́la la ilaha illallah. Gbogbo ibi tó ní kálukú tí ń bá wa dá sí ọ̀rọ̀ yìí, gbogbo àwọn tí wọ́n bá wa dá sí lílọ sí Markaz tá a lọ yẹn náà, Ọlọ́run bá wa ṣe dáadáa fún wọn, Ọlọ́run bá wa ṣe wọ́n pẹ̀lẹ́pẹ̀lẹ́. Kódà àfa wa ọlá rẹ̀ bá wa ṣíjú àánú wò, ọ̀rẹ́ rẹ̀ kan mi ò mọ̀ rí àmọ́ra rí, ó kàn sẹ́ndì owó náà ní ká fi ṣòwò epo, ká lẹ̀ tún fi ra nǹkan dání, àwa ṣe gbogbo ẹ̀ náà jọ pé kó ṣáà lè jọra wọn. Ọlọ́run bá wa ṣíjú àánú wo kálukú wọn. Àfa wa Sheriff Hasan bá wa ṣíjú àánú wo, Nasiruddin Hasan, Mansur Hasan àti Táyà àti Kẹ́hìndé, àwọn méjèèjì, Ọlọ́run bá wa ṣíjú àánú wo, bá wa túbọ̀ bá wa dáàbò ẹ̀bùn wọn. Àfa wa Yomaiti bá wa ṣíjú àánú wo òun náà, bá wa ṣe dáadáa fún. Àfa wa Ọlájídé, ó yẹ kóun náà wà níbí, bàbá wọn wà nílọrin báyìí, wọ́n lọ ṣe ìyàwó. Ọlọ́run bá wa ṣọ́ wọn dé láyọ̀ àtàláfíà lọ́la la ilaha illallah. Bí akil fataha, gbogbo àwọn tá a rántí àtàwọn tá a rántí, Ọlọ́run bá wa ṣíjú àánú wò wọn. Bisimilahi rahman rahim. Alhamdulillahi rabbil alamin arrahman rahim maliki yawmiddin iyyaka na'budu wa iyyaka nasta'in ihdina sirata almustaqim sirata alladhina an'amta alayhim غير المغضوب عليهم ولا الضالين آمين. سبحانك اللهم وبحمدك نشهد أن لا إله إلا أنت نستغفرك ونتوب إليك. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. السلام عليكم ورحمة الله وبركاته.
أولئك قومنا اتخذوا من دونه آلهة.
وإذ اعتزلتموهم